ونستعينه ونستغفره ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. Lẹ́yìn ìgbà tí a dúpẹ́ fún Allah subhanahu wa ta'ala, òun ló fún wa ní ìgbàláyè láti lè wà níjókòó yìí ní ọjọ́ kẹsàn-án oṣù Muharram 1448 alhijiriya, èyí tó ṣe déédéé 20 20 kíni 24th of June 2026. Àbí Allah subhanahu wa ta'ala kí ó má ṣe gba ìjókòó yìí níjọsìn lọ́wọ́ wa, kó bá fi sínú mizanu hasanatina yawma la yanfa'u malun wala banun illa man ata Allaha biqalbin salim. Akí àwọn aṣíwájú wa tí wọ́n jẹ́ imam fún Muslim Community, Federal University of Technology, Professor Musa Idris Adébáyọ̀ Shekoni Abu Maryam, hafidhahullah wa ra'ah. Afi tí wọ́n àfi kí Fadilati Sheikh Abu Ayman Al-Asali, hafidhahullah. Àwa kí gbogbo àwa tí a jẹ́ ọmọ akẹ́kọ̀ọ́ lọ́kùnrin àti lóbìnrin. Abẹ́ Allah subhanahu wa ta'ala kí ó má dùn ẹnì kọ̀ọ̀kan wa ní ládàá ìjókòó yìí, kó sì lo ìdánilẹ́kọ̀ọ́ ti alẹ́ yìí ní sábàbí kíká ìrújú kúrò àti ìtọ́sọ́nà fún wa nínú àlámọ̀rí ẹ̀sìn wa àti nínú àlámọ̀rí ilé ayé wa. Bákan náà, abẹ́ Allah subhanahu wa ta'ala dawamil idaya, ìtọ́sọ́nà Ọlọ́run, wa tawfiq, kí ó máa bá Jamiyyati Tullabil Muslimin, Muslim Student Society of Nigeria, pàápàá jùlọ lórí ipa takuntakun tí Ọlọ́run ọba ń lò wọ́n ní sábàbí ní àwọn ilé ẹ̀kọ́ gíga wa. Abẹ́ Allah subhanahu wa ta'ala, gbogbo àwọn tí Ọlọ́run yóò máa fi sí ìtukọ̀ àti ìdarí àkójọ náà, abẹ́ Allah subhanahu wa ta'ala kí Ọlọ́run ọba kí ó máa ṣe ìtọ́sọ́nà àti ìṣekòǹgẹ́ àánú Ọlọ́run, kí Ọlọ́run kó sì máa lo ẹnì kọ̀ọ̀kan wa ní sábàbí dáadáa nídìí ẹ̀sìn àti nínú ìsẹ̀mí ayé wa, birahmati iya arhamar rahimin. Ní àṣálẹ́ tòní, a wà nínú iléèwé gíga ti ìmọ̀ ẹ̀rọ, Federal University of Technology, Àkúrẹ́, lábẹ́ umbrella Muslim Student Society of Nigeria, FUTA branch.
Ní mọ́ṣáláṣí ọba kékeré tí a mọ̀ sí South Gate ní Fútà nílùú Àkúrẹ́. Àkórí ọ̀rọ̀ tí a ó máa gbéyẹ̀wò lálẹ́ yìí, òun náà ni Lamhat ani Sheikh Muhammad bin Abdul Wahhab, hayatuhu wa da'watuhu al-islahiyya wa radd ala shubuhatin wa iftira'atin alayhi. Muhammad bin Abdul Wahhab, his biography, his reformist call and refuting misconceptions about him. Ta lẹni tí a ń pè ní Muhammad bin Abdul Wahhab? Àlàyé nípa ìtàn ìgbésí ayé àfáà wa yìí, ìpèpè sí ojú ọ̀nà Ọlọ́run, ọ̀nà wo ni wọ́n gbà pèpè sójú ọ̀nà Ọlọ́run tí Ọlọ́run sì fi fún wọn ní àṣeyọrí fífi gi ìmọ̀ Ọlọ́run lọ́kan ṣoṣo lọ́lẹ̀? Bákan náà, ìkásọ lójú irọ́ àti kúkú eruku àṣìgbọ́yé kákúdànù nípa àáfàá wa tá à ń sọ yìí. Àkórí ọ̀rọ̀ yìí ó kó kókó ọ̀rọ̀ mẹ́ta sínú. Alákọ̀ọ́kọ́ nú ẹ̀, a fẹ́ mọ talenta ń pè ní Muhammad, Sheikh Muhammad bin Abdul Wahab, biography wọn. Ẹlẹ́ẹ̀kejì, a fẹ́ mọ̀ nípa dáwà wọn, a fẹ́ mọ̀ nípa ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, a fẹ́ jẹ́ ká mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ táwọn èèyàn ń sọ nípa wọn, ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ní ti àìdá, àfáà wa yìí wọ́n mọ́wọ́ mẹ́sẹ̀ kúrò ń bẹ̀. Ó ṣe pàtàkì ká gbèrú àkórí ọ̀rọ̀ yìí, ká ṣe àgbéyẹ̀wò ẹ̀, pàápàá jùlọ ní àsìkò tá a wà yìí. Abẹ́ Allah subhanahu wa ta'ala kó má ṣe fún wa ní àgbọ́yé ọ̀rọ̀ náà. Ìdánilẹ́kọ̀ọ́ yìí, táàyè bá gbà wá níwọ̀nba àsìkò tí a ní, ìpele ọ̀nà méje la ó fi ṣe àgbéyẹ̀wò ẹ̀. Alákọ̀ọ́kọ́ náà, muqaddima àti ṣèyẹn tí a mọ̀ sí introduction. Ẹlẹ́ẹ̀kejì ní tawti'a. Tawti'a ó ní tá a pè ní madkhal, ọ̀nà tá a fẹ́ gbà wọnú ọ̀rọ̀ yìí gangan. Kí ni nǹkan tí a fẹ́ ká gbọ́yé nínú ìdánilẹ́kọ̀ọ́ yìí? Ẹlẹ́ẹ̀kẹta ní tarjamatuhu, biography Sheikh Muhammad bin Abdul Wahab. Ẹlẹ́ẹ̀kẹrin, kókó tí a gbé yẹ̀wò, marahilu da'awatihi al-islahiyya, àwọn ìpele ìgbésẹ̀ dáwà rẹ̀, báwo ló ṣe ṣe ní sísẹ̀ntẹ̀lé. Ẹlẹ́ẹ̀karùn-ún, ususu da'awatihi, kí ni àwọn ìpìlẹ̀, kí ni dáwà rẹ̀, kí ló dúró lé lórí gan. Ẹlẹ́ẹ̀kẹfà, àrọ́dù ala shubuhatin waftira'atin alayhi, èsì lórí àwọn irọ́ tí wọ́n pamọ́ àfọwà Sheikh Muhammad bin Abdul Wahab, ẹni tí ò ṣe tí wọ́n ló ṣe, ẹni tí ò pèpè sí tí wọ́n lòun ló ń pèpè sí. Afẹ́kasọ lójú díẹ̀ nínú ẹ̀. Ẹlẹ́ẹ̀keje, durusun min hayatihi wa da'awatihi al-islahiyya, kí ni àwọn ẹ̀kọ́ tá a fẹ́ ká mú nínú bí àfọwà yìí bá ṣe lò gbèsè ayé wọn àti ọ̀nà tí wọ́n gbà pèpè sí ojú ọ̀nà Allah subhanahu wa ta'ala. Àti ti muqaddima síwájú. Tawti'a in al-hadith an tarjamati Sheikh Muhammad bin Abdul Wahhab rahimahullah. Wọ́n ní ká mọ̀ tá a bá fẹ́ sọ̀rọ̀ nípa ìtàn ìgbésí ayé àfọwà Muhammad bin Abdul Wahhab àti ọ̀nà tí wọ́n gbà ṣe dáwà, eléyìí in tó ṣe pàtàkì ni. Àti ìlẹ́jà yóò pa tá a bá tiẹ̀ sọ fún wa wípé ọ̀ranyàn ó ní fún gbogbo àwọn ọ̀dọ́ mùsùlùmí tí a fẹ́ sin Ọlọ́run bó ti tọ́ àti bó ṣe yẹ.
Tí a fẹ́ ṣe Islam lọ́nà tí Ọlọ́run yọ́nú sí àti lọ́nà tí Ọlọ́run ọba fi rán Nabi sallallahu alayhi wa sallam, ọ̀nà yẹn ní ká mọ òdodo ọ̀rọ̀ nípa àfáwà Muhammad bin Abdul Wahab. Torí pé lómi lè máa rò wípé ládùúrún tó kúnlẹ̀, kí la fẹ́ máa fi eléyìí ṣe, káka máa sọ̀tàn, ọ̀rọ̀ pọ̀, àwọn nǹkan pọ̀ tí ń ṣẹlẹ̀, kí la fẹ́ fi eléyìí ṣe, pàápàá jùlọ ní academic environment báyìí. Ó ṣe pàtàkì ká mọ̀ nípa àfáwà Muhammad bin Abdul Wahab, nítorí pé láwùjọ wa lẹ́nìí, ó ń bẹ nínú àwọn ènìyàn tí wọ́n máa ń ka nǹkan lórí social media. Ẹlòmíì yóò wọ library, gbogbo nǹkan kíkà yóò bẹ̀rẹ̀ sí ní máa kà, yóò wọlé ní pípé, yóò sì jáde ní wèrè. Kọ́lọ́n sọ wá ń bẹ̀. Ẹlòmíì yóò dojú kọ social media, yóò máa ṣe research, gbogbo rọ̀wábìtù pátá, website, gbogbo ẹ̀ ní ó máa wọ̀, yóò wọlé ní ọlọ́pọlọ, yóò sì jáde ní alágànná. Ìdí ni tó fi jẹ́ wípé ọ̀rọ̀ nípa àfọwà Muhammad bin Abdul Wahab, a gbọ́dọ̀ gbọ́ kó yé wa, ká má wàá pé ajá lọ́bọ̀ fún wa. Ó ń bẹ nínú àwọn èèyàn tí wọ́n gbà wípé dáwà àfọwà Muhammad bin Abdul Wahab pé terrorist movement ni. A máa gbọ́ tí wọ́n máa ń sọ, wọ́n ní apààyàn ni wọ́n, dáwà wabism terrorist movement ó ní. Ó ń bẹ nínú àwọn èèyàn tí wọ́n ń sọ wípé dáwà yìí madhabun fiqhiyun mustaqil jadid. Àwọn gbà wípé school of thought kan náà ni, nínú àwọn school of thought wọ́n ní wabism, pé school of thought kan ni. Àwọn kan tiẹ̀ sọ pé kì í ṣe school of thought, wọ́n ní fíkra ni, ideology kan ni. Tí ẹnu àwọn mùsùlùmí bá ti kò láwùjọ kan, tí wọ́n bá fẹ́ dàárín wọn rú, wọ́n kàn gbé ideology wabism wá. Wọ́n nítorí pé kò síbi tí wọ́n bá ti gbé wọ̀, wọ́n máa ń tú àwọn mùsùlùmí, wọ́n tú wọn ká ń bẹ̀ ni. Wọ́n ní fíkra ní san ideology wabism. Àwọn èèyàn míì náà tún sọ nǹkan míì, àwọn èèyàn náà míì sọ nǹkan míì. So ìdí ni tó fi jẹ́ pé gẹ́gẹ́ bí àwa tá a jókòó, intellectuals ni wá, a máa ka nǹkan, a máa gbọ́ nǹkan, a máa jọ nínú ọpọlọ. Ọ̀dà ká mọ òdodo ọ̀rọ̀, ká má wàá jura wálẹ̀ fáwọn tó fẹ́ ṣì wá lọ́nà. Ìdí ni tó fi jẹ́ pé ó ṣe pàtàkì kí a nímọ̀ nípa talẹ́ni tó ń pè ní Muhammad bin Abdul Wahab. Wọ́n ló ṣe pàtàkì ká mọ̀ nípa rẹ̀ nítorí oríṣiríṣi àwọn nǹkan mọ̀ ní tọ̀bíhì bihadha shakhsiya wa da'awatihi min tadlisin wa talbis wa shubuhatin wa iftira'at. Oríṣiríṣi àdàlú làwọn èèyàn kó sínú tán rẹ̀, nǹkan míì tí ò ṣe àwọn èèyàn ló ṣe. So gbogbo àwọn nǹkan yìí ó béèrè fún wípé kí a gbìyànjú kí a nímọ̀ nípa tálẹ́ńtà ń pè ní Muhammad bin Abdul Wahab. Anabi wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, an Ibrahim bin Abdurrahman al-Udhri qal qala Rasulullah sallallahu alayhi wa sallam يحمل العلم من كل خلف عدوله ينفون عنه تحريف الغالين وانتحال المبتلين وتأويل الجاهلين. رواه البيهقي. النبي صلى الله عليه وآله وسلم، عفوا إبراهيم بن عبد الرحمن العذري، àwọn ni wọ́n gbọ́ ọ̀rọ̀ yìí wá ẹnu àwọn ulama aljari wa ta'dil. Ọ̀gọ̀rọ̀ wọn, wọ́n ní laysa sahabiyan, wọ́n lẹ́ni kì í ṣe sàbí. Ibrahim bin Abdurrahman al-Udhri, wọ́n ní tàbíì ni. Èyí lọ̀rọ̀ tó sì rinlẹ̀ jù, kì í ṣe sàbí, tàbíì ni. Wa kana yursil, ó máa ń ṣe irsal, ọ̀rọ̀ rẹ̀ jẹ́ mursal, yóò kàn jump, yóò ní anabi sọ báyìí. Ṣùgbọ́n irsalu rẹ̀ níbí, àwọn àfa aládìsí sọ pé sahih ni.
Wọ́n padà rí ìtìsọ́ọ̀lù sanẹ́dì yẹn ṣe láàyè mi. Ìdí nìta fi sọ pé hadith yìí, hadith ọlọ́láfíà ni. Òjíṣẹ́ Ọlọ́run ọba ní ẹ̀sìn wa yìí, ìmọ̀ Islam, Ọlọ́run ọba subhanahu wa ta'ala yóò máa lo táwọn ẹni rẹ̀ kan bá ti lọ, àwọn tí yóò máa ṣẹ́kù lẹ́yìn ìgbà àwọn tó gbaṣẹ́ lọ́wọ́ àwọn ẹni rẹ̀, àwọn tọ́lọ́run máa ń lò nínú àwọn tó ṣẹ́kù, òun làwọn tí wọ́n dúró déédéé pẹ̀lú ẹ̀sìn Ọlọ́run. Ọlọ́run ó máa lò wọ́n, àwọn ni wọ́n máa paná ìbàjẹ́ àwọn aláṣejù, wọ́n ó sì máa gbógun ti ìbàjẹ́ àwọn oníbàjẹ́. Bákan náà, wọ́n ó sì máa ká àwọn aláìmọ̀kan lápá kò níbi ìmọ̀ sọ tí ò yé wọn nínú ẹ̀sìn. Nínú àwọn tí Allah subhanahu wa ta'ala tó lò láti fi paná dídá ẹ̀sìn aláàrú lórílẹ̀, gbígbé àwọn ènìyàn jìnnà sí ntọ́lọ́wọ́n bá torí rẹ̀ dá wọn, ọ̀kan ní àfáwà Muhammad bin Abdul Wahab aleyhi rahmatullah, kọ́lọ́n kó bá a kẹ́ wọn. Ká tó lọ síbi ìtàn ìgbésí ayé wọn, ẹ jẹ́ ká kọ́ lọ wo albi'atu allati qamat fiha ad-da'wa, nítorí pé nínú àwọn ìrújú tí ń sábà máa ń ṣẹlẹ̀ òun nípa àwọn èèyàn ó béèrè wípé dáwà wo ni Muhammad bin Abdul Wahab tó ń ṣe ní Maka? Ṣe bí ibi tọ́lọ́run ti gbá ànábì dìde nìyẹn? Ṣé ànábì Ọlọ́run míì tún ni? Nínú àwọn big questions táwọn èèyàn máa ń wà ní pé ẹni ó ṣe dáwà ẹ́, ó rí fọ́ọ̀mù àwọn mùsùlùmí ní Maka, ní Madina, ní gbogbo Jaziratul Arabiya, Arabian Peninsula. Ọ̀dà kí wàá ní sẹ́tà ànábì ṣe? Ṣe bí agbègbè Arabian Peninsula yẹn náà lọ́nà ti gbá ànábì Muhammad sallallahu alaihi wasallam. So yẹn túmọ̀ sí wípé gbogbo ogun tó jà, àwọn mùsùlùmí ló lọ pa, torí pé gbogbo àwọn tó ń bẹ Maka, tó ń bẹ Madina, mùsùlùmí ni wọ́n. So ó ṣe pàtàkì ká mọ region yẹn nígbà náà, báwo ló ṣe rí ṣáájú kan tó bí àfọ Muhammad bin Abdul Wahab. Eléyìí kò lè jẹ́ tuntun. Irú ẹni tó bá ń béèrè béèrè, ìdáhùn ni wípé àkọ́yẹ́ kánábì ò tún ṣiṣẹ́ kankan mọ́ ní Maka. Ṣe bá nábì Ibrahim aleyhi salatu wa salam ó ti harọ́mọ Maka tẹ́lẹ̀? Kí ló dé tánàbì tún wá kojú àwọn ẹlẹ́bọ nílùú Maka? So láàfin lè mọ̀ wípé gbogbo ìgbà tí àtàwhid, ìmọ̀lọ́run lọ́kan ṣoṣo, tó bá ti ń wà lórílẹ̀, tó bá ti ń pẹ́, àwọn èèyàn ó tún dojú rẹ̀ rú, àwọn kan ó tún dé, wọ́n ó tún dáwọn èèyàn padà sípìlẹ̀ tawhid. Nítorí ṣẹlẹ̀ náà nìyẹn. Wọ́n ní dáwà àfọwà Muhammad bin Abdul Wahab, albi'atun najidiya, wọ́n ń pè bìkan ní Najd. Najd yìí mọ́ńtẹ́kọ̀ kan ní, region kan ní agbègbè Arabian Peninsula. Tí wọ́n bá pín inú tó fi máa ń pín gbà náà, mọ́ńtẹ́kọ̀ kan ní Najd. Najd yìí, àwọn ìlú mẹ́ta kan náà ni dáwà rẹ̀, ibẹ̀ ni dáwà yẹn ti wáyé. Alákọ̀ọ́kọ́ nú ẹ̀, Al-Uyayna, nínú àwọn ìlú tó wà lágbègbè Najd ni. Huraimila ẹlẹ́ẹ̀kejì nìyẹn. Ad-Dir'iyya òun lẹ́lẹ́ẹ̀kẹta. Ṣẹ́ra àwọn agbègbè tá a sọ yìí, kò sí ti ń jẹ́ Saudi Arabia ń gbà náà. Gbogbo àwọn agbègbè yìí, wọ́n bọ́ sí agbègbè Arabian Peninsula. Báwo ni àwùjọ yìí ṣe rí nígbà náà? Mina nahiyati siyasiya, political aspects, báwo ni wọ́n ṣe ń darí ìlú wọn? Sẹ́mi pàánà sálàm ti wá, sálàm anabi ti lọ, àwọn khulafa rashidun ti wá, dọ́làtul amawiya, dọ́làtul abbasiya, gbogbo ẹ ti wá. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn, ó di wípé àwọn agbègbè tá à ń sọ yìí, wọ́n jẹ́ agbègbè tó ṣe wípé wọ́n kàn pín sí yẹ́lẹyẹ̀lẹ ni. Oníkálukú ló ní olórí tí ń darí wọn, kò sí ètò ìjọba kan tó kó wọn papọ̀. Alasẹ̀bílì mithal, àwọn tí wọ́n wà ní Uyayna, ẹni tó jẹ́ olórí tiwọn ní Ibnu Muammar, olólórí tiwọn. Dir'iyya, Ibnu Su'ud. Riyadh, Ibnu Dawas. Kharaj, Ibnu Zamil. Àwọn ààyè kọ̀ọ̀kan tó yẹ pọ̀ yẹ kó jẹ́ ẹyọ kan yìí, Wọ́n pín sí yẹlẹyẹlẹ, oníkálukú sì yan olórí. Eléyìí sábà máa ń fà á, ogun sábà máa ń ṣẹlẹ̀ láàrin wọn. Bí ìgbà tí asuru jàìlíyà kánábí ò tó dé, bẹ́ẹ̀ ni àwùjọ yẹn ṣe padà rí ṣáájú kí wọ́n tó bí àfọwà Muhammad bin Abdul Wahab. Eléyìí nìkan kọ́, àsìkò yìí adawlatul Uthmaniya ó ti wà, Ottoman Empire ó exist nígbà yẹn, ṣùgbọ́n tẹ́ńtàkù wọn kò káàkiri gbogbo agbègbè ibẹ̀ yẹn. Ìtàn sọ fún wa wípé Dèrèyà, pàápàá jùlọ Najdi, àwọn ò sọ̀rẹ́ńdà fún ìjọba Dawlatul Uthmaniya, wọn ò sí lábẹ́ empire yẹn, wọ́n kàn wà lábẹ́ wọn lórúkọ ni. Ìjọba yẹn ò dọ́dọ̀ tiwọn, àwọn ń ṣe tiwọn lọ́tọ̀ ni. Tí ẹ bá sì gbàgbé, ẹni tó bá mọ ìtàn dáadáa, Adawlatul Abbasiya, Abbasid Empire, Abbasid Empire òun reign fún odidi 500 years ló fi reign, Adawlatul Abbasiya. Ìgbà tó di ọwọ́ kẹyìn, Dawlatul Abbasiya usibat bil inkisam, ó di wípé ìlú yẹn bẹ̀rẹ̀ sí ní pín, ó bẹ̀rẹ̀ sí ní pín, ó bẹ̀rẹ̀ sí ní pín as a result of àwọn tó jẹ́ khulafa nígbà náà sọ́ọ́rù du'afa, àwọn tó weak. Ẹlẹ́ẹ̀kejì, siatul afak, ibi tí empire yẹn cover ó ti fẹ̀ kọjá ntí ìjọba lè cover. Ìyẹn padà wá lead sí nkisamu duwailat, àwọn ìlú kéréje, orílẹ̀-èdè kéréje kéréje bẹ̀rẹ̀ sí ní jáde. Ibẹ̀ láti rí adawlatul Fatimiyya ní Egypt, a rí dáwọ́là Bohemia ó wáyé, a ní adawlatul Amawiya fil Andalus. Bákan náà a rí dawlatul Uthmaniya, ìyẹn ní Turkey. So dawlatul Uthmaniya, àwọn kọ́ńkà gbogbo agbègbè ibẹ̀ yẹn, Arabian Peninsula, ṣùgbọ́n ọwọ́jà wọn kò dé gbogbo ibẹ̀ yẹn, wọ́n kàn control wọn lórúkọ ni. So àwọn Najidi bíi àtún Nàìjíríà, àwọn ń ṣe tó wà wọ́n tí wọ́n ní wọ́n yẹn olórí fúnra wọn, ìjà ń ṣẹlẹ̀ láàrin wọn, kò sí síyáṣà kan, kò sétò kan tó kó wọn jọ nígbà náà. Ìyẹn nípa náírà síyàsíyà. Bákan náà, ní tó jẹ́ kí n sọ eléyìí, ó ní pé nínú àwọn ìrújú táwọn èèyàn máa ń mú wá ni wípé ṣe bí adawlatul Uthmaniya exist, tí Najidi, Dèrèíyà, Uyayna, Huraimila tó ń bẹ lábẹ́ ìjọba Dawlatul Uthmaniya tí wọ́n dẹ̀ ní olórí, a jẹ́ wípé Muhammad bin Abdul Wahab pẹ̀lú jihad tí wọ́n jà yẹn, àwọn náà ṣe khuruju nìyẹn, wípé n tó dájú ni wípé wọ́n revolt against the existing government ni. So láàfin ṣàlàyé eléyìí, tá bá wo tírà Tarikhul Arab al-Hadith wal Mu'asir, page 61, tí a fà wá Dr. Abdulrahim bin Abdulrahman tí wọ́n kọ, àwọn ṣàlàyé ń bẹ̀ wípé wọ́n kàn wà ní abẹ́ Dọ́látù Usmaniya ni, kò sí àlàkọ̀ ìjọba, àlàkọ̀ síyàsíyà kankan kò sí láàrin wọn. Wọ́n ń dá ṣe tiwọn lọ́tọ̀, ètò ìjọba kò lọ bó ṣe yẹ kó lọ, wọn ò lólórí kan pàtó, oníkálukú ni wọ́n ń ṣe olórí ara wọn ní agbègbè Arabian Peninsula nígbà náà. Bákan náà, nípa abala ẹ̀sìn, agbègbè Najdi yìí ní àsìkò àfọwọ́ Muhammadu bin Abdul Wahab, ó dà gẹ́gẹ́ bí ìgbà tí asuru jahiliya náà ni, asuru jahili. Gẹ́gẹ́ bá ṣàlàyé fún wa, khurafat, gbogbo àwọn nǹkan tí kò lẹ́rìí náà ni wọ́n ń ṣe, pípànìyàn, olè jíjà, káwọn èèyàn máa digun jalè, ẹni tí ń lọ lọ́nà kan dá lọ́nà, gbogbo àwọn nǹkan yẹn ń ṣẹlẹ̀ níbẹ̀ nígbà torí pé kò sí ìjọba kan tí ó fi ìyà jẹ ẹni tó bá ṣe tí ò dáa. Bákan náà, ìwà bàjẹ́ ó peléke hátà tó fi dé Mọ́kà, gbogbo àwọn ìwà bàjẹ́ ó ń ṣẹlẹ̀ ńbẹ̀. Ṣùgbọ́n àwọn nǹkan wọ̀nyí òun ló ń wáyé. Tá a bá wo tíra àfàwà Unwanul Majd fi Tarikh Najdi, Unwanul Majdi fi Tarikh an-Najdi ti Uthman bunu Bishr. Wọ́n ṣàlàyé bí Mẹ́kà náà ṣe rí àti gbogbo àwọn àyè kọ̀ọ̀kan lásìkò tàwí nípa bí ẹ̀sìn ṣe rí ńgbà náà. Ẹ̀sìn ti kúrò nípìnlẹ̀ rẹ̀, àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní ṣe kíni o, wọ́n ti kúrò lórí tawhid látara wípé a nífẹ̀ẹ́ àwọn ẹni Ọlọ́run. Àwọn èèyàn lọ ń bọ sàárè, àwọn èèyàn ń lọ síbi àwọn igi, wọ́n lọ ń ṣe tawassul pẹ̀lú àwọn igi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Anayatu ilmiya, nípa ìmọ̀, gbogbo àwọn agbègbè yìí nígbà náà, ntí àwọn èèyàn gbájúmọ́ nígbà náà, òun náà ni masailu far'iyya, àwọn ọ̀rọ̀ fíkì èyí tó ní í ṣe pẹ̀lú fíkì madhab Imam Ahmad bin Hanbal, min gairi taharrin wala tadqiq. Kì í ṣe pé ó yé wọn pẹ̀lú ẹ̀rí, wọ́n kàn á sórí ni. Àwọn masailu far'iyya, àwọn pé ọ̀dà bàbá fẹ́ ṣàlùwàlá, ọ̀nà mélòó ló pín sí omi, ọ̀nà mélòó ni omi pín sí omi, àwọn nǹkan yẹn ni wọ́n gùdù lé lórí. Débi pé amma nasibu min ilmi tawhid wa tafsir wal hadith wal lugha fa qalil la yakadu yudhkaru. Tá a bá ní ká sọ̀rọ̀ nípa ìmọ̀ wọn nígbà náà, àwọn ará abẹ yẹn ni o, nípa hadith, nípa tafsir, nípa tawhid, a lè rí nǹkan gidi sọ nígbà náà. Eléyìí arínú tíra Ulama Unajdi fi Sittati Qurun tí a fọwọ́ Abdullahi Albassam. Wọ́n jẹ́ ká mọ̀ wípé ìmọ̀ náà ò dà gẹ́gẹ́ bí alára ní agbègbè yẹn nígbà náà. Orí eléyìí ò ní wọ́n wà. Àfọwọ́ Muhammad bin Abdul Wahab, àwọn náà sọ ntọ́jọ́ mẹ́lẹ̀ inú ọ̀kan nínú tíra wọn. Wọ́n ní wa araftu man nasu fi minal ja'al wal ghafla. Ntẹ́mi bá nílẹ̀ òun náà ní àìmọ̀kan àti ìfọ́núfọ́ra, wal i'rad amma khuliqu la. Àwọn èèyàn ti gbúrí kúrò níbi ntọ́lọ̀ nítorí rẹ̀ dá wọn. Yóò wá máa jọ yín lójú pé ah, ṣé bíbi táwọn ẹbí ti ṣe dáwà náà nìyẹn, ṣé bí táwọn Abubakar lò náà nìyẹn, ṣé bí táwọn Umaru lò náà nìyẹn. Ṣe é rí Shaitan, bídíà, shirk, ó tètè máa wọlé ju bí ìgbà téèyàn finá sínú pápá lọ. Àfi ká máa tẹnumọ́ fún gbogbo wa lórí ọ̀rọ̀ tawhid ní gbogbo gbà tó pé tá a bá ti sọ̀rọ̀ lórí ẹ̀ mọ́, shirk ó wọlé ńsìn. Eléyìí nìkan tí ó ṣẹlẹ̀ ní agbègbè yìí. Eré eléyìí ni wọ́n wà tí Ọlọ́run Ọba subhanahu wa ta'ala tó kádàrá wípé wọ́n wá bí àfọwà Muhammad bin Abdul Wahab. Ẹ má gbàgbé pé kì í ṣe ànábì Ọlọ́run o, sotí wa báyìí, kì í ṣe ànábì Ọlọ́run, ṣùgbọ́n a ní láti sọ bí àwùjọ yẹn ṣe rí, torí pé lómi ọmọ rò pé ṣé bí mùsùlùmí làwọn yẹn náà, ṣé bí wọ́n ń kírun, ṣé bí wọ́n ń ṣẹ̀ṣẹ̀, èwo tún ni dáwà tán tó ṣẹ̀ṣẹ̀ gbé wá? Wọn ní political jihad ni. La, kò rí bẹ́ẹ̀. Àwọn èèyàn ti kúrò lórí ìpìlẹ̀ ẹ̀sìn tán yányán ní agbègbè yẹn. Ìgbà náà ni wọ́n bí wúlídà Sheikh Muhammad bin Abdul Wahab. Wọ́n bí afa Muhammad bin Abdul Wahab bin Sulaiman bin Ali bin Muhammad bin Ahmad bin Rashid bin Barid bin Muhammad bin Mushrif At-Tamimi An-Najdi. Wọ́n bí wọn sí Baldat Al-Uyayna. Wọ́n bí wọn sí Al-Uyayna. Ìlú tó ń pè ní Uyayna ni wọ́n bí wọn sí ní ọdún 1115 Hijra, tó ṣe déédéé 1713 ní Gregorian calendar. Ọdún yẹn ni wọ́n bí wọn. Uyayna tí wọ́n bí wọn sí yìí, Uyayna yìí ó bọ́ sí north west ìlú tó ń pè ní Riyadh, bíi 70 kilometre ní Uyayna sí Riyadh. Ibẹ̀ ni wọ́n ti bí afáwa Muhammad bin Abdul Wahab. Orúkọ ìlú yẹn ni kí ni o? Al-Uyayna, 70 kilometre sí kí ni o? Sí Riyadh, capital Saudi. Ìyẹn túmọ̀ sí pé tómi tẹ̀jẹ̀ tara ọmọ bo ni wọ́n? Ọmọ Saudi ni. Sífàtúhù, kí ni àwọn ìròyìn táwọn afáàfin ròyìn wọn? Irú èèyàn wo ni wọ́n jẹ́? Kánà rahimahullah qawiyyal jismi. Afáà Muhammad bin Abdul Wahab, wọ́n jẹ́ qawiyyal jismi, ẹni tó taagun, wọ́n èé ṣe aláàárẹ̀. Qawiyyal jismi, ẹni tí Ọlọ́run dápé ni wọ́n. Daqiqal fahmi, tí gbogbo èèyàn bá ń sọ̀rọ̀, ọpọlọ tí wọ́n fi máa gbọ́rọ̀ yé, Lọ́nà ẹ̀wẹ́ Ọlọ́run fún wọn. Ntí àwa gbogbo wa tá a lè mọ́ gbọ́yé nínú ọ̀rọ̀, àwọn máa ń gbọ́yé. Tá bá dẹ̀ sọ kalẹ̀, gbogbo wa náà gbà wípé a àgbọ́yé tó kún un bẹ fún wọn. Sẹ̀rí alhifz, wọ́n lọ́pọlọ láti lè tètè mú nǹkan sọpọlọ, wọ́n máa hàn nǹkan sórí. Fasih lisan, wọ́n dálá wọn, wọ́n mọ̀rọ̀ sọ. Kò sí bẹ́ẹ̀ pé ẹgbẹ̀rún níwájú wọn tó bá bá yín sọ̀rọ̀, gbogbo yín ọgbà tí wọ́n sọ. Ọlọ́run fún wọn lẹ́bùn kan dálá wọn. Tí ẹ bá sì gbàgbé nínú tọ́lọ̀ mọ́ fi káwọn ànábì Ọlọ́run yẹn. Kódà ànábì Musa aleyhi salatu wa salam, tóun tó ní kókó lórí ahọ́n, ó padà bẹ́ lọ́ọ̀ ní péré Ọlọ́run ọba, wahlul uqdatan min lisani yafqahu qawli. Nínú ẹ̀bùn tọ́lọ̀ mọ́ sí fáwọn ànábì Ọlọ́run, àwọn tọ́lọ̀ rán lẹ́sìn Ọlọ́run máa jẹ́ kán mọ̀rọ̀ sọ káwọn èèyàn lè gbọ́ wọn yé. Sẹ̀dídà ra'yi, tí gbogbo èèyàn bá dárò rí jọ, ìròrí tiẹ̀ ló máa ń gúnrégé jù. Sadiqal firasa, tán bá wo sàkún nǹkan pé ihun tí mò ń wò yìí, ibi tí ó já sí rè, tẹ́ ẹ bá padà wo nǹkan yẹn, ibi tí ó já sí náà nìyẹn. Firasa ni wọ́n ń pè. Husna tadbir, Ọlọ́run fún wọn ní ẹ̀bùn ètò, wọn létò. Kathiral infaq, wọn èé ṣahun, wọn máa náwó. Zaidan fi dunya, wọn jẹ́ nítorí ayíṣá. La yafturu lisanuhu an dhikrillah, gbogbo gbà ahọ́n wọn èé dá adhkar. Wahaba Allahu qabulan wa haiba, Ọlọ́run sì fún wọn ní téèyàn bá rí wọn báyìí, àmì ẹni Ọlọ́run èyí ò rí lára wọn. Eléyìí jẹ́ ìròyìn tí wọ́n fi ròyìn wọn. Afọwọ́ Muhammad bin Abdul Wahab yìí, olùmọ̀ ni wọ́n. Báwo ni wọ́n ṣe sálábàpàdé ìmọ̀? Akhadha Sheikh Muhammad bin Abdul Wahab rahimahullah ulumahu an adadi min al-ulama min usrati. Wọ́n bẹ̀rẹ̀ wíwá ìmọ̀ àti inú fámìlì wọn gan ni wọ́n ti bẹ̀rẹ̀. Bàbá tó bí wọn, fàkì ni wọ́n, àgbààfà onímọ̀ fíkì ní madhhab Imam Ahmad bin Hanbal oní bàbá wọn. Ọ̀dọ̀ bàbá wọn ni wọ́n ti kẹ́kọ̀ọ́ alukur'an. Bàbá wọn gan ló kọ́ wọn ní hifzul Qur'an, ló jẹ́ kó wọ́n ha alukur'an. Bàbá wọn ló hafadọ̀ wọn lálùkur'an kan tó pé ọmọ ọdún 10 náà ti ha Qur'an látọ̀dọ̀ bàbá wọn. Lẹ́yìn eléyìí, bàbá wọn tún wá kọ́ wọn ní fíkì Imam Ahmad bin Hanbal, torí pé madhhabi wọn nìyẹn. Débi wípé Imam Muhammad bin Abdul Wahab ó farabalẹ̀ kọ́ ẹ̀kọ́ yìí lọ́dọ̀ bàbá rẹ̀, débi wípé gbà tó tó stéèjì kan, tí bàbá rẹ̀ bá tún ń sọ ọ̀rọ̀ ńgbà míì, yóò tún máa kọ̀rẹ́tì bàbá yìí. Bàbá yìí ló sì kọ́. Wọ́n ní bàbá rẹ̀ sọ níjọ́ kan, wọ́n ní laqad istafadtu min ibni Muhammadan kathiran min al-ahkam. Èmi tí mo kọ́ lẹ́kọ̀ọ́ yìí gan, tí mo jẹ́ bàbá rẹ̀, mo ṣàǹfààní ọ̀pọ̀lọpọ̀ àwọn ìdájọ́ míì tó pamọ́ fún mi, mo ṣàǹfààní látara ọmọ mi Muhammad yìí, látara ọpọlọ pípé tọ́lọ̀ ń fún àfọwà Muhammad bin Abdul Wahab. Yakulu Sheikh Abdulrahman Hassan, àfọwà Abdulrahman Hassan, àwọn náà ń ṣàlàyé ọpọlọ pípé tí ń bẹ fún àfọwà Muhammad bin Abdul Wahab níbi ẹ̀kọ́. Inna usara yunadhiru abahu wa ammahu fi ba'd al-masail bid-dalil. Pé tọ́rọ̀ bá dójú ẹ̀, àwọn náà tún máa ń fi ìmọ̀ gbága, ìfagagbága ìmọ̀ pẹ̀lú bàbá wọn àti ọ̀nkù wọn nípa madhab al-imam Ahmad bin Hanbal. So ní kúkúrú, àfọwà Muhammad bin Abdul Wahab, wọ́n bẹ̀rẹ̀ ẹ̀kọ́ wọn lọ́dọ̀ ta ni o? Lọ́dọ̀ bàbá wọn. Kò pẹ́ kò jìnnà, àfọwà Muhammad bin Abdul Wahab, bí wọ́n ṣe bàlágà tán, Kùránì tán, bàbá wọn mú wọn lọ sí hajj. Gbogbo àwọn kókó ọ̀rọ̀ yìí, ẹ máa dè mọ́lẹ̀, àwọn àǹfààní tó pọ̀ wà ń bẹ̀. Ní kété tí wọ́n bàlágà báyìí tí wọ́n há Kùránì, bàbá wọn mú wọn lọ kíni o? Wọ́n mú wọn lọ sí hajj. Wọ́n ṣe hajj, wọ́n tún padà sí Uyayna. Nígbà tó tún yá, tó tún ṣe díẹ̀, àfọwà Muhammad bin Abdul Wahab, wọ́n wá láníyàn pé ẹ̀kọ́ tá a kọ́ nínú ilé yìí kò tó, wọ́n tún fẹ́ tẹ̀síwájú láti kẹ́kọ̀ọ́ sí i. Wọ́n gba hajj lọ. Lẹ́yìn ìgbà tí wọ́n ti ṣe hajj àkọ́kọ́, wọ́n tún lọ fún hajj ẹlẹ́ẹ̀kejì. Hajj ẹlẹ́ẹ̀kejì yìí, wọ́n láǹfààní láti Pàdé ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà fi Maka. Ní Maka, wọ́n pàdé àfáà wa Sheikh Abdullahi bin Salim Al-Basri, wọ́n kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ wọn. Bákan náà, wọ́n tún lọ sí Madina, wọ́n tún kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ àfáà Sheikh Abdullahi bin Ibrahim bin Saif An-Najdi. Àfáà wa kan bẹ nílùú Madina nígbà náà, orúkọ wọn ni Sheikh Muhammad Hayat As-Sanadi. Àfáà aládìsí ni wọ́n tó bu àyà lásìkò náà. Muhammad Hayat As-Sanadi, àfáà aládìsí ni wọ́n. Àfáà Muhammad bin Abdul Wahab, wọ́n kẹ́kọ̀ọ́ àdìsí lọ́dọ̀ wọn. Sheikh Abdul Latif Al-Afalik Al-Ahsai, nínú àwọn àfáà wa Muhammad bin Abdul Wahab náà ni wọ́n. Wa Sheikh Muhammad Al-Afalik Al-Ahsai thumma kharaja ìlà al-Madina ìlà Najdi wa qasada al-Basra. Wọ́n tún jáde kó ní Madina, wọ́n lọ sí ìlú Basra tí èsì ẹ̀kan ma. Wọ́n lọ kọ́ ẹ̀kọ́ nípa hadith, wọ́n lọ kọ́ ẹ̀kọ́ nípa fiqi ní ọ̀dọ̀ àwọn àfáà tí wọ́n bẹ ní Basra. Nínú àwọn àfáà tí wọ́n bẹ ní Sheikh Muhammad Al-Majmu'i. Wọ́n kẹ́kọ̀ọ́ nahwu, wọ́n sì gbọ́yé dáadáa lọ́dọ̀ wọn. Wọ́n sì kọ́ ẹ̀kọ́ tó pọ̀ nípa lóga àti hadith, èyí tó gbé tá a bá ní ká máa kà á lè sọ iye tíra tí wọ́n kọ́ mbẹ́. Afáà Muhammad bin Abdul Wahab, nínú ẹ̀sùn táwọn èèyàn máa fi kàn wọ́n ni wípé kéwu wọn ò tó nǹkan. Àwọn míì máa ń sọ bẹ́ẹ̀. So ló jẹ́ ká fẹ́ tẹnu bọ ìjẹ́ àgbà fáwọn. Hafid wọn, Sheikh Suleiman bin Abdullah, tábà ní hafid, ọmọ ọmọ wọn tó ń jẹ́ Suleiman bin Abdullah, ó ní anna jadda Sheikh Muhammad bin Abdul Wahab, ẹni tó jẹ́ bàbá bàbá òun tó ń jẹ́ Muhammad bin Abdul Wahab, àjáza kullu mina sheikh, wọ́n fáwọn ní ìjáza láti ipasẹ̀ Sheikh Ali Afandi Adagistani àti ọ̀dọ̀ Abdullahi bin Ibrahim bin Yusuf Anajidi àti láti ọ̀dọ̀ Abdullatif Al-Afalik Al-Ahsai fi kulli ma hawa'u thabatu Sheikh Abdulbaki Abdulmawahib Al-Hanbali kira'atan wa ta'alluman wa ta'aliman. Wípé ọmọ ọmọ ní sẹ́mi pé ìjásà wọ́n tó ni wọ́n tó ọ̀dọ̀ àwọn tí àfa Muhammad bin Abdul Wahab táwọn náà ti gbà á, tí wọ́n ti gbà á, tí wọ́n ti gbà á, tó fi dọ́dọ̀ Imam Bukhari gangan. Wọ́n ní àwọn kọ́ lọ́dọ̀ wọn, àwọn gba ìjásà lórí min sahihil Bukhari bisanadi ila mu'allifihi, sanadi ẹ̀ títí tó fi dọ́dọ̀ Imam Bukhari, àwọn gba ìjásà rẹ̀. Ìyẹn túmọ̀ sí pé àwọn ké sahih Bukhari, àwọn gba ìjásà rẹ̀ lọ́dọ̀ ta ni? Muhammad bin Abdul Wahab. Ìyẹn nìkan kọ́, wa sahihi Muslim bisanadi ila mu'allifihi wa shuruhi kulli minhuma wa sunani Tirmidhi bisanadihi wa sunani Abi Daud bisanadihi wa sunani Ibn Majah bisanadihi wa sunani Nasa'i al-Kubra bisanadihi wa sunani Darimi bisanadihi wa mu'alafati Darimi bisanadi wa silsilatil Arabiyya an Abil Aswad Duali an Ali ibn Abi Talib wa kutubu Nawawi kulluha wa kutubu kulluha, gbogbo tíra Nawawi pátápátá, wa alfiyatul Iraqi wa tergib wa terhib wal khulasa libnu Malik wa siratu ibnu Hisham wa sa'iri kutubihi kutubi ibnu Hisham wa mu'allafat ibnu Hajar Asqalani wa kutubul Qadi Iyad wa kutubul qira'at wa kitabu al-Guniya li Abdulqadiri al-Jili wa kitabu al-Qamus bisanad ila mu'allifihi wa musnad Shafi wa Mu'ata Malik wa musnad Imam Ahmad wa musnad Abi Daud wa ma'ajim at-Tabarani wa kutubu Sayuti wa fiqh al-Anabila wa silsilatuha wa usulihi. Ọmọ ọmọ wọn ní òun gba ìjásà rẹ̀ lọ́wọ́ ta ni? Muhammad bin Abdul Wahab. Sọ èyí tẹ́ fẹ́ ṣe dáwà araka lórí òdo lẹ́ẹ̀fì mọ̀ pé abájọ tí dáwà Muhammad bin Abdul Wahab tí ò fi kú dọ̀la, kò sì ní kú láéláé, torí pé lórí ìmọ̀ ni. Ẹ lọ́wọ́ mọ gbogbo àwọn harakat lẹ́ni wọ́n ti òró kùsùkùsù dáwọ́ ojú kù. Ẹlẹ́mẹ̀gbà kílẹ̀ fẹ́ fi mọ̀ ṣe, kílẹ̀ fẹ́ fi mọ̀ ṣe? À O ò lè gbébọn, o ò lè ṣe kínní, ọ̀sọ̀pọ̀ ń kéwú, ọ̀sọ̀pọ̀ ń wá mọ̀. Ẹni tí ó tún ayé ṣe nípasẹ̀ ẹ̀sìn, ìmọ̀ ní òní. Àfọwọ́ Muhammad bin Abdul Wahab, olùmọ̀ ni wọ́n bimanil kelima. Eléyìí yóò jẹ́ kó clear sí wa àwọn tó ń sọ pé bóyá ìmọ̀ wọn ò tó nǹkan. Wa marra fi tariqi awdati ibn al-Basra. Ìgbà tí wọ́n kó Maka, tí wọ́n kó gbogbo àyè wọ́n lọ sí Basra. Ìgbà tí wọ́n tún wà ní Basra, wọ́n tún fẹ́ máa lọ sí Baghdad fi ardi Iraq, ṣùgbọ́n wọn ò padà lọ mọ́. Àwọn òǹsọ̀tàn wọn ní reasons méjì ní òjò wọn padà lọ sí Baghdad, ní òjò wọn lọ Sham, ardu Sham, torí pé wọ́n ti dé Basra yẹn, Iraq náà nìyẹn. Wọ́n tún fẹ́ lọ sí ardu Sham, Syria. Reasons méjì ní òjò wọn lọ. Àkọ́kọ́, likillati zadi alimali, kò sówó láti lọ. Ẹlẹ́ẹ̀kejì, likẹ́thírọ́tù almubtadi'in, torí wípé wàlmusha'widhin fi Sham hinadak, torí pọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn òpìdán kankan wọ́n kún Sham ni wọ́n fi wá padà. Nígbà tí wọ́n padà, wọ́n wá dúró sí ìlú kan tá à ń pè ní Al-Ahsa láti lọ jókòó ti àáfàá wa Sheikh Abdullahi bin Abdul Latif. Wọ́n jókòó tì wọ́n ní Ahsa. Wà akhadha minhu, wọ́n kéwú lọ́dọ̀ wọn. Wà tadarasa ma'ahu ba'd al-masail ilmiya, ọ̀pọ̀lọpọ̀ àwọn masailu ilmiya wọ́n jọjọ kojú bọ̀ ńbẹ̀. Wà nazarahu, wọ́n tún ṣe munazara pẹ̀lú wọn. Waltaqa fiha ma'a Sheikh Abdullahi bin Muhammad bin Firuz. Níbẹ̀ ni wọ́n ti pàdé àfáàwà Abdullahi bin Muhammad bin Firuz. Wàsúrọ̀ bímọ wàjáda indahu, ọ̀dọ̀ àfáàwà yìí tí wọ́n pàdé lọ́dọ̀ àfáàwà Abdullatif, Abdullahi bin Abdullatif yìí, ọ̀dọ̀ wọn náà ti rí ọ̀pọ̀lọpọ̀ tíra kutubu Sheikh Islam bin Taymiyyah náà ti bá pàdé, àti wàtìlmídìí yìí Ibn al-Qayyim. Inú wọn dùn gan pé à ń kàn ń pàdé rẹ̀ nù tíra ni. Àwọn wá rí tíra yẹn gangan ọ̀dọ̀ àfọ Abdullahi bin Abdullatif, ẹni tí wọ́n pàdé lọ́dọ̀ wọn, Abdullahi bin Muhammad bin Firuz, ibẹ̀ ni wọ́n ti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tíra yìí. Wa mimma tajru al-isharatu ilayhi, nínú àwọn nǹkan tó yẹ kí ká tọ́ka sí fún wa, a mọ̀ wá wò pé bó o ní ọ̀rọ̀ tawhid, ọ̀rọ̀ hadith, ọ̀rọ̀ sunna, bó o ní ó ṣe lágbára lọ́dọ̀ àfọwà Muhammad bin Abdul Wahab. Kò sí ní tó jẹ́ orí bẹ́ẹ̀ ni pé li'annahu ta'athara, wọ́n lapa pẹ̀lú àfọwà Muhammad Hayat As-Sanadi, àfọwà aládìsí làwọn, àti àfọwà Abdullahi bin Abdul Latif. Wọ́n ní ní ọjọ́ kan, àfọwà Muhammad Hayat As-Sanadi wọ́n rí àfọwà Muhammad bin Abdul Wahab nígbà tí wọ́n wá sí Madina, nígbà tí wọ́n wá ṣe hajj. Wọ́n wá dúró níbi al-Hajratu Nabawiya, níbi ẹ̀gbẹ́ ibi tán sin ànábì sí. Wọ́n wá ráwọn èèyàn tí wọ́n ń bẹ̀rẹ̀ sí ní yastagisuna bi qabrihi sallallahu alayhi wa sallam, bígbà tí wọ́n ń sin sàárẹ̀ ànábì nígbà ànábì ṣàánú wa, wọ́n sàn ṣe gbogbo nǹkan yẹn. Afáwa Sheikh Muhammad Hayat Asanadi, wọ́n ṣe sport wọn lọ́ọ̀kan, wọ́n sáré lọ bá wọn. Wọ́n wá ń bi wọ́n léèrè wípé ìrẹ́ Muhammad bin Abdul Wahab, wọ́n ní ma taqul, kí ló fẹ́ sọ nípa táwọn ẹni yìí ń ṣe? Qala inna ahula'i mutabbaru ma hum fihi wa batilu ma kanu ya'malun. Ìpè àwọn èèyàn tá à ń wò yìí, ẹni ìparun ni wọ́n. Èyí tí wọ́n ń ṣe yìí gan, nǹkan ìparun ni. Ìyẹn tó mọ̀ pé kì í ṣe súnà ní nǹkan tí wọ́n ń ṣe. So àfàwà Muhammad Hayat Asanadi, wọ́n nílapa lórí ọ̀rọ̀ ìmọ̀ hadith àti ọ̀rọ̀ ìmọ̀ nípa tawhid. Bákan náà, àfàwà Muhammad bin Abdul Wahab yìí, kana lahu akbar athar fi tawjih Sheikh Muhammad bin Abdul Wahab. Àfàwà Abdullatif bin Abdulrahman, wọ́n ní àfàwà Muhammad Hayat Asanadi, wọ́n nílapa tó pọ̀ lórí ìsẹ̀mí ayé àti àgbọ́yé àti ìwòye sí àfàwà Muhammad bin Abdul Wahab. Gbàtà àfàwà Muhammad bin Abdul Wahab tí wọ́n kúrò ní Ahsa, níbo la ni wọ́n bí wọn sí? Uyayna. Uyayna yẹn ni wọ́n gbà lọ sí kíni o, wọ́n gbà lọ sí Mẹ́kà. Gbà tí wọ́n kéwọ́n lé, Wọ́n wá lọ sí hajj àkọ́kọ́, wọ́n tún lọ lẹ́ẹ̀kejì láti lọ kẹ́kọ̀ọ́. From ibẹ̀ yẹn, Mẹ́kà, Madina, wọ́n lọ sí Basra. Wọ́n fẹ́ continue láti lọ Sham, wọn ò lè lọ mọ́. Wọ́n padà, wọ́n lọ sí Ahsa. From Ahsa yìí, wọ́n wá fẹ́ padà sí Uyayna, wọ́n wá padà sí Uyayna mọ́, wọ́n wá padà sí Huraymala ní ọdún 1139. Ibẹ̀ ni wọ́n padà sí. Ọjọ́ orí wọn nígbà náà 25 years. Ìwọ wo èjì tiẹ̀ tó sì ń gbowó oúnjẹ. Ìgbà tí wọ́n padà sáàyè yìí pẹ̀lú àwọn ìmọ̀ tí wọ́n ti kójọ yìí, wọ́n wá jókòó síbẹ̀. Àwọn nǹkan mẹ́ta ni wọ́n ń ṣe: ta'aliful kutub war rasail. Wọ́n bẹ̀rẹ̀ sí ní kọ tírà. Tírà àfọwà Muhammad bin Abdul Wahab àtàwọn rasailu wọn ó lé 40 tí wọ́n kó jọ. Tírà kan bẹ wọ́n pè ní Majmu Mu'allafat Muhammad Sheikh Muhammad bin Abdul Wahab, 13 volumes ni wọ́n fi kó gbogbo àwọn tírà àwọn yẹn jọ. Huraymala yìí ni wọ́n jókòó sí. Iṣẹ́ tí wọ́n ń ṣe ńgbà náà, wọ́n ti gba ìmọ̀, wọ́n ń ṣe ta'lif. Ẹlẹ́ẹ̀kejì, akudu durus, wọ́n ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ fáwọn èèyàn ní àwọn masajid, wal muhadarat al-amma wal khassa, wáàsí ìta gbangba àti wáàsí ẹnìkọ̀ọ̀kan, wọ́n bá wọ́n lọ bẹ́ẹ̀ lómi, wọ́n ṣe wáàsí fún. Ẹlẹ́ẹ̀kẹta, al-murasalat al-ilmiya, tán bá gbọ́ pé ẹnìkan kan ń sọ nǹkan tó tako tawhid, wọ́n ra ìtẹ̀, wọ́n kọ lẹ́tà sí pé n tó ń ṣe yìí kò sẹ́rí fún o. Wa ziyarat al-khassa li ashabi nufudh al-madi wal-ilmi. Bákan náà, tán bá gbọ́ wípé onímọ̀ lẹ́nìkan tẹ́niyàn ò dúró déédéé, wọ́n wà lọ. Wọn ni agbọ́pọ̀ ẹ̀ ń ṣe nǹkan báyìí o, ẹ̀rí tó hàn sí mi lélẹ́yìí o, kílẹ̀ rí tiyín náà. Bákan náà, àwọn tí wọ́n rí i pé wọ́n jáwọn èèyàn ńláńlá tí wọ́n lówó tí wọ́n ò dúró déédéé nídìí ẹ̀sìn, wọ́n lọ fíṣítì wọn, wọ́n lọ bá wọn sọ̀rọ̀. Ẹ jẹ́ ká máa wo ìpele dáwà wọn. Eléyìí wọ́n ń ṣe ní Huraymala. Kí ni àkídà wọn? Afọwà Muhammad bin Abdul Wahab, wọ́n kọ lẹ́tà sí arákùnrin kan tó ń pè ní Asuwaidi, ọ̀kan náà àwọn àfa Iraq. Wọ́n ń sọ fún wípé wa ukhbiruka anni walillahi alhamd, èmi ń fi dá ọ lójú, mò ń fún ọ nírò wípé èmi tó ń wò yìí muttabi'un walastu bi mubtadi'in, ẹni tí ń tẹ̀lé rí lèmi, èmi ò so ń bídíà. Àkídà tí wà díìnì lẹ́dí àdínú lọ́ àbíyì, àkídà tèmi, ẹ̀sìn tèmi fi ń sin lọ́hùn, madhhabu ahli sunnati wal jama'a. Ọ̀rọ̀ wọn gẹ́gẹ́ nìyẹn. So táwọn ẹ̀sùn tuntun lọ́mọ̀ tó gbédè madhhabu ahli sunnati wal jama'a, madhhabu àwọn nìyẹn, alladhi alayhi a'immatul muslimin. Èmi sì kọ́ ni mo dá alẹ̀ orí eléyìí ni gbogbo àwọn aṣáájú mùsùlùmí dúró lé lórí, mithlul a'immatul arba wa atba'ihim ila yawmil qiyamah. Àkídà Imam Ahmad bin Abdul Wahab nìyẹn. Bóòlù àwọn yóò sì wá sọ pé ó gbé nǹkan tuntun mi wá. Zawjatu wa auladuhu, sóníyàwó bẹ́ẹ̀ ni. Pẹ̀lú ìwádìí tẹ́mi ṣe, èmi ò mọ̀, ìṣúwọ́ kan ni mo mọ̀, ọ̀kan ṣoṣo náà ni mo rí nínú pé ó níyàwó, pé ó lè jù bẹ́ẹ̀ lọ, wallahu alam. Ṣùgbọ́n ìyàwó kan òun náà ni mo rí kà níwọ̀nba ìwádìí tèmi ṣe. Orúkọ ìyàwó yẹn náà sì ní Jawhara, Alijawhara bintu Abdullahi bin Muammar. Obìnrin yìí, wọ́n bímọ fún àfọwọ́ Muhammad bin Abdul Wahab, wọ́n lọ́mọ, ọmọ mẹ́fà lọ́mọkùnrin wọn, wọ́n sì láwọn ọmọ obìnrin. Ọmọ mẹ́fà ọkùnrin yẹn, wọ́n dákọ wọn: Hussein, Hassan, Abdullah, Ibrahim, Abdulaziz, Ali. Ali yẹn tiẹ̀ tuwuffiya saghira, òun kú ní kékeré, ṣùgbọ́n wọ́n sì má arọ ọmọ, nítorí pé gbogbo ọmọ rẹ tó kú, ọmọ rẹ náà. Yorùbá ní ọmọ sọ pé kì í ṣe tiẹ̀ ní Ọlọ́run mú tiẹ̀ wá, sọ pé tèmi náà ni. Nínú àwọn tọ́lọ́run ó sì fún mi pé mo bí láyé òun ni. Mẹ́díkálì náà, tí obìnrin kan bá bímọ tó ti kú, kódà kò bá jẹ́ miscarriage, wọ́n sì mọ́ ọmọ tó ti bí náà. Àwọn obìnrin tí wọ́n bí, ẹyọ kan òun ló hàn jù, orúkọ tiẹ̀ ní Fatima, àáfàá ni, olùmọ̀sí ní òun náà.
Afa Muhammad bin Abdul Wahab tuwufiya Sheikh rahimahullah. Afa Muhammad bin Abdul Wahab wọ́n jáde láyé lẹ́ni tó lò tó lé ní 60 years, 90 years, sorry, tajawaza at-tis'ina ama. Ẹ̀mí wọ́n gùn, wọ́n lò tó lé ní 90 years lẹ́ni tó ń pèpè sójú ọ̀nà Ọlọ́run. Wọ́n kírun sí wọn lára. Wàdúfínà fi maqbarati Qariwa aw maqbaratu Tarif. Wọ́n sin wọ́n sí maqbara Tarif ní àdúgbò Dir'iyya, ibẹ̀ ni wọ́n sin wọ́n sí. Yóò àmọ́ yà yín lẹ́nu pé bẹ́ẹ̀ bá wà lọ ọbẹ̀, tẹ́ bá ní ẹjọ́ mò ń wá sàárè wọn, ò lè rí, torí pé tí wọ́n gbógun tì nígbà tó ń bẹ láyé náà nìkan máa mọ nǹkan sórí sàárè. Ìdí àti pé tá a bá tiẹ̀ lọ ájì pé tiẹ̀ já wà lọ, ò lè rí bẹ́ẹ̀ láti lè fi dáàbò bo àtàwhid. Ṣùgbọ́n Dir'iyya náà ni wọ́n sin wọ́n sí. Eléyìí ní ṣókí nípa ìtàn ìgbésí ayé wọn. Mọ̀rọ́hílù da'awati al-islahiyya, dáwà wọn tí wọ́n ṣe yìí, àwọn stages wo ni dáwà wọn yìí ló pass through? Stages mẹ́ta ni. Marhalatu tamhid wa takwin, ìpele ìṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, marhalatu tatbik, ìpele ìntàmọ̀ ẹ̀já lò, ẹ̀já practicalize. Ìpele ẹlẹ́ẹ̀kẹta ni marhalatu tamkin, ìpele pé Ọlọ́run ti gbà wá láyè, ẹ̀já nàpa kànàṣẹ̀. Ìpele mẹ́ta yẹn ni. Sọtọ́ bá fẹ́ kàtàn nípa wọn, ó kà lórí ìpele yẹn ni. Ìpele alákọ̀ọ́kọ́, ìlú Huraimala yìí ó ní wọ́n ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Ẹ rí i pé gbà tí wọ́n ń padà bọ̀, ibẹ̀ ni wọ́n dúró sí, wọn ò lọ sí Uyayna mọ́. Nílùú yìí, ibẹ̀ ni wọ́n dúró sí, wọ́n ń kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́, wọ́n ń ṣe dáwà, wọ́n ń gbógun ti bídà, wọ́n ń pa àwọn èèyàn láṣẹ dáadáa. Àwọn ọmọ ilé kéwú wọ́n wà pẹ̀lú wọn, àwọn èèyàn kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ wọn. Nígbà tó yá, àwọn ènìyàn kan tí wọn ò fẹ́ dáwà wọn yìí, lóru wọ́n bá lọ pọ́n fẹ́ǹsì lé wọn, wọ́n fẹ́ wọlé pẹ̀lú àníyàn kí wọ́n fẹ́ pa Sheikh Muhammad bin Abdul Wahab ní Huraimala. Àníyàn tí wọ́n gbé lọ nìyẹn. Ṣùgbọ́n látara pé Sheikh Muhammad bin Abdul Wahab, gẹ́gẹ́ bó ṣe wà nù tán, wọ́n ní wọ́n dá a sáwọn ará àdúgbò. Kódà ẹ̀ bá àmọ́ ní ìròrí wọn, àkídà wọn, wọ́n dá torí pé wọ́n mọ hakul jiran, ìwọ àwọn aládùúgbò. Àwọn aládùúgbò náà wá pariwo lóru yẹn, làwọn ènìyàn fi sá. Fúndì yìí àti ìdí míì òun ló fà á tí a fa Muhammad bin Abdul Wahab tí wọ́n fi kúrò ní ìlú tá à ń pè ní Huraimala, àmì ń pè ní Huraimila bilkasr, àmì sì ń pè ní Huraimala, ni wọ́n fi kúrò nílùú yẹn. Ṣùgbọ́n tí wọ́n kọ́kọ́ ń ṣe ń bẹ̀ ní marhalatu temuhid. Wọ́n kàn ń ṣe wá sí, wọ́n ń kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́, wọ́n ń write, wọ́n ń kọ lẹ́tà sáwọn èèyàn kọ̀ọ̀kan, wọ́n ń ṣàlàyé ẹ̀sìn fún wọn. Marhalatu tatbik, ìpele ìntàmọ̀ ẹ̀jẹ̀ àlò. Ìgbà tí wọ́n kúrò ní Huraimala yìí, wọ́n bá padà sí Al-Uyayna, masqatu ra'sihi, ibi tán ti bí wọn, wọ́n padà síbẹ̀. Ẹni tó jẹ́ amiru Al-Uyayna nígbà náà, Uthman bunu Hamd bunu Muammar, òní ìgbà tí wọ́n padà síbẹ̀, ó gba dáwà wọn. Amiru yẹn ó tẹ́wọ́ gba dáwà wọn, inú rẹ̀ sì dùn sí, ó sì kún wọn lọ́wọ́. Wọ́n láǹfààní láti máa ṣe dáwà, láti máa kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́, láti máa al-amru bil ma'ruf, wọ́n ń pa àwọn èèyàn láṣẹ dáadáa, wọ́n ń kọ́ wa àbàjẹ́. Tán bá ti wá ń kéwú, tán bá ti kéwú débì kan, wọ́n ó lo nǹkan yẹn. Wọ́n wá kéwú débi wípé kò lẹ́tọ̀ọ́ tán bá sìnkú mùsùlùmí kan máa mọ ilé lé lórí. Wọ́n kéwú débẹ̀, wọ́n bá ní àtọ̀bákọ rẹ̀. Nínú ìlú wọn yìí, Al-Uyayna, sàábé pàtàkì kan bẹ, Zaidu bunu Khattab, àbúrò àfa Umar bunu Khattab. Ibẹ̀ ni wọ́n sin sí. Wọ́n sì ṣe kùbáàbù ńlá, wọ́n mọ ilé ńlá lórí rẹ̀. Ah, àfa Umar bunu Abdul Wahab, wọn ní ibi tá a ti kọ́kọ́ bẹ̀rẹ̀ nù ti sàábé. Ah, eléyìí ó lè díẹ̀ o. Wọ́n sì lọ sọ fún ẹnitọ́jọba. Ọba ni, ah, èmi náà gbà, ṣùgbọ́n mi ò ní sọpọ́tì yìí o ní gbangba. Ah, sàárè sàbé sàbé.
Àfa Muhammadu bin Abdul Wahhab, ẹ̀yin ẹ̀ kàn sáyọ̀ǹda fáwa, ẹ̀ má tẹ̀lé wa, àwa àtàwọn ọmọ kí àwọn ó ṣe. Wọ́n bá kán lu bẹ̀, wọ́n ró owó ẹ̀ dànù. Ìyẹn ló wá rèsì ariwo pé ẹ́ tá fi lè ṣe lè sísàbẹ wọ́n mọ̀ pa yẹn. Bẹ́ẹ̀ sì ni wọ́n ní tá a ṣe kété pé ayẹpẹrẹ sọ̀hábà, ṣíríkù ni àwọn nǹkan yìí. Internet sallallahu alaihi wasallam ń pa Ali ibn Abi Talib láṣẹ ni wípé mi ò gbúdọ̀ rí sàárè kan mùrìtẹ́fì án illa tọmọ́sítọ́ha. Ẹ jẹ́ káwa náà tọ̀ mọ́ sáré. Eléyìí ló fà á táwọn ru'asaul qaba'il ní al-Uyayna, àwọn olórí ìdílé ìdílé ìdílé, wọ́n bá kóra wọn jọ, wọn lọ bá ọba wọn ní tí ọba lé Muhammad bin Abdul Wahab jáde nínú al-Uyayna, àdánwò ṣẹlẹ̀ sí ọ. Ọba yìí ó gba ti àfa Muhammad bin Abdul Wahab, ó gba ti ń ṣe, ṣùgbọ́n ẹ̀rù ń bà àfa Muhammad bin Abdul Wahab. Àwọn náà rí, wọ́n rí nǹkan yìí, wọ́n rí pé ọba yìí ò ní lè dìfẹ́ǹdì dáwà yìí, ó kàn nífẹ̀ẹ́ rẹ̀ ni wọ́n fi kúrò ń bẹ̀, ni wọ́n wá gba Ad-Dir'iyya lọ. Àkọ́kọ́ Al-Uyayna, wọ́n padà sí Huraymala, wọ́n tún padà sí Al-Uyayna. Nígbà tán kò ní Al-Uyayna, bùnà padà lọ Ad-Dir'iyya. Dir'iyya yìí náà wá padà sí ibẹ̀ ní marhalatu tamkin, ibẹ̀ Ọlọ́run ti gbà wọ́n ní láàyè. Ẹni tó wá jẹ́ ọba Dir'iyya ń gbà yẹn òun ni Muhammad bunu Saud. Ẹ ti máa gẹ́gẹ́ bí ti Saudi àti jáde. Ìwọ tó ọmọ tán, monarchy, monarchy, ṣe sànàbí ṣe monarchy. Ọba yẹn, ọba Dir'iyya, òní ń jẹ́ Muhammad bun Saud. Bóun ṣe gbọ́ ìgbà tí àfa wa Muhammad Abdul Wahab tí wọ́n wọnú ìlú Dir'iyya, nazala inda ahadi talamidhihi, ọ̀dọ̀ ọ̀kan náà àwọn ọmọ akéwì wọn ni wọ́n dúró sí. Ọba yẹn fúnra rẹ̀ ló wá wọn lọ wípé mo ti gbọ́ pé ẹ ti dé, mo wá kí í, mo sì fẹ́ fi dá yín lójú pé èmi gba dáwà tẹ́ gbé lọ́wọ́, mo gba tọwọ́ tẹsẹ̀. Qala al-amir li Muhammad bin Saud, Amir Muhammad bin Saud li Sheikh, ọba yìí tẹ́ ń pè ní Muhammad bin Saud, ó ní abshir bil khair wal izz wal mun'a, ó ní fọkànbalẹ̀, iyì ó máa jẹ́ tiẹ̀ yìí ó Sheikh Muhammad bin Abdul Wahab, ààbò sì wà fún ọ. Farada Sheikh alayhi qailan wa anta abshir, ìwọ náà kí dùnú máa dunnú, bil izz, iyì, wa tamkin, ìgbàláyè, wal galaba, Ọlọ́run yóò fi ọ́ jẹ́rí ala jami biladi Najd, ìwọ ló borí gbogbo àwọn ìlú Najd tí wọn ò gba dáwà yìí. Qala al-amir Muhammad bin Saud, amiru yìí tún sọ fún àfọwà Muhammad bin Abdul Wahab, ó ní ayuwa sheikh, inna hadha dinullah wa dinu rasuli, ẹ̀sìn yìí ẹ̀sìn Ọlọ́run ni, ẹ̀sìn òjíṣẹ́ rẹ̀ ni, la shakka fi, kò sí iyèméjì. Fa abshir bin nasra lima umirta bihi wa bil jihad, fọkànbalẹ̀, ó rí kún lọ́wọ́ tiwa lórí ntọ́lọ́ ń pa ọ́ láṣẹ láti lè gbógun ti liman yukhalifuk ala anni ashtaritu alayka thnain. Ṣùgbọ́n o, conditions méjì ni màá fi support rẹ̀. Alákọ̀ọ́kọ́, anta dhalla ladayna idha fataha Allahu libilad wala tastabdil bina ghayrana. Tí Ọlọ́run bá ní kó o jẹ́rí gbogbo àwọn ìlú yìí, ó gbúdọ̀ kó lọ́dọ̀ wa o, ọmọ wà nílùú ìlú Dèrèyà yìí, àwọn òkun ọ lọ́wọ́. Tó o bá wá borí, má sọ wípé ibòmí lọ́fẹ́ lọ́mọ gbé o, ìlú ìlú dúró sí. Ẹlẹ́ẹ̀kejì, àwọn aráàlú Dèrèyà yìí, kharaj kan wà tí mo máa ń gbà. Tán bá ti gbin dàbínú wọn, tó bá ti kọ́kọ́ so báyìí, ó ní ìṣàkọọ́lẹ̀ tí mo máa ń gbà. Má sọ pé òní jẹ́ ń rí gbà o. Conditions méjèèjì ni. Faqala sheikh wa fún lẹ́sìn pé amal awwal, sórí ètò kọ́kọ́ sọ wípé ká má kúrò ń bí, famdudu yadak, tẹ́wọ́ rẹ̀ síwájú. Famadaha, ọba yìí Muhammad bin Saud ó tẹ́wọ́ síwájú. Fa amsaka asheikh, sheikh wa di ọwọ́ ẹ̀ mú. Wa qala law adamu bidami wal hadmu bil hadmi, ikú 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 yín ni ikú wa, ikú wa náà ni ikú tí. So orí àtọrùn wọn ò lè fira wọn lẹ̀. Yóò bá tó súnmọ́ nù, àdámù bìdámù, ǹjẹ́ ó fi mú ẹ̀jẹ̀ yín lọ, ẹ̀jẹ̀ tiwa náà lọ ni. Ó fi lọ́kàn balẹ̀ lórí yẹn.
Ó ní ṣùgbọ́n ẹlẹ́ẹ̀kejì, fala'alla Allah an yaftaha laka al-futuhat fayu'awwiduka Allahu min al-ghanaim ma huwa khayrun min al-kharaj. Èyí tí ń bẹ lọ́dọ̀ Ọlọ́run kọjá ìsàkọ́lẹ̀. Tọ́lọ́run bá kó gbogbo àwọn ìlú yìí sábẹ́ ìjọba Islam, ghanaim, àwọn nǹkan ọrọ̀ ojú ogun tó rí, ó ju èso tó ń gbà ó jù lọ. Báyìí ni ọba yìí bó ṣe fi gbogbo ara, bó ṣe fi sọpọ́tì Imam Ibn Abdul Wahab ni. Kí ló wá ṣẹlẹ̀? Àkọ́kọ́, àfa Imam Ibn Abdul Wahab ó ti rí sọpọ́tì ọba yìí nínú ìlú yìí. Ẹ kíní kan afẹ́ lọ géèkì kan, ọba yẹn gan ni ó ṣáájú pé ẹ̀ ń sọ bẹ́ẹ̀. Ntọ́ba yìí wá ń ṣe, ọba kan náà ló jẹ́. Ṣé ẹ mọ̀ pé mo ní ìkílímù nájídì yẹn, oníkálukú ló mú region kọ̀ọ̀kan lọ́wọ́ tó ń ṣèjọba, wọn ò kóra wọn jọ. Àwọn ìkílímù àkọọ́límù regions tó kù, wọ́n ti rí wípé threat ńlá ló dé yìí pẹ̀lú support tí Muhammad bin Saud tó fún Muhammad bin Abdul Wahab ni wọ́n wá pètèpèrò wípé ẹ jẹ́ ká lọ finish dìrẹ́yà, gẹ́gẹ́ bí àwọn Yahudi, àwọn ẹlẹ́bọ, àwọn kèfèrí Mọ́kà, bí wọ́n ṣe panu pọ̀ níbi ogun Gaswatul Ahzab, ẹ já lọ finish ànábì ní Madina. Bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn yẹn wá panu pọ̀ bóyá ẹ já lọ finish wọn, àtọ́ba dìrẹ́yà yẹn, ẹ jẹ́ ká finish wọn. Eléyìí ni nǹkan tí wọ́n ṣe in tó lead sí jihad ni. So ọba ìwà rò wípé Muhammad bin Abdul Wahab, in táwọn ẹni yìí ń múra yìí tí wọ́n ń bọ̀ yìí, a gbúdọ̀ dìde láti kojú wọn bí safe pẹ̀lú dání o, torí pé tá a bá dákẹ́, ó pa gbogbo wa ń bì. Àfa Muhammad bin Abdul Wahab wọ́n ní la yad'u illa al-jihad, la yad'u illa al-jihad illa al-imam. Ǹjẹ́ òye lómi nìyẹn pé Muhammad bin Abdul Wahab ó mú dà lọ́wọ́ láà pé ìwọ olórí, ìwọ ló kọlù fún jihad. Ló fi jẹ́ pé ẹni tó pèpè fún jihad, Muhammad bin Saud, láti protect territory yẹn. Àfọ àwa Muhammad bin Abdul Wahab, àwọn náà sì fọwọ́ gbáyà pé pẹ̀lú pọ̀ ọ̀ràn iṣẹ́ tọ́lọ́run ọba lọ́wọ́, àwa náà ṣe tán láti ja jihad lábẹ́ àṣẹ rẹ̀. Gbógun ṣe wá bẹ̀rẹ̀ ni. So wọ́n láǹfààní láti kọ́ńkà gbogbo àwọn ìlú yẹn. Kì í wá ṣe wípé bí wọ́n ṣe kọ́ńkà wọn, kì í ṣe pé nítorí kọ́ bẹ̀rẹ̀ náà nìyẹn. Wọ́n láti ráìtì wọn gbẹtọ̀ ńgbà tẹ ní àti ní kápá lórí yín báyìí o, ó yá, àwọn nǹkan tá à ń sọ yìí, ẹ má ṣẹbọ mọ́, ẹ má mọ igi kíní sórí sàárè mọ́, ẹ jẹ́ ká máa wó òwú ẹ̀ dànù. Àwọn tí wọ́n wá làgídí pé rárá, ní táwọn ọmọ ṣe nìyẹn, tí wọ́n sì múra láti gbógun tì wọ́n, àwọn yẹn ni wọ́n gbógun tì. Sòdí nìyẹn tó jẹ́ pé wàtí wọ́n bèèrè lọ́wọ́ Muhammad bin Abdul Wahab alayhi rahmatullah, wọ́n ní anta tukaffiru muslimin, òun kà fara mùsùlùmí, wa taqtuluhum wa tuqatiluhum. La nukaffiruhum wa la nuqatilu muslimin bal nuqatilu mushrikin. Àwọn ẹlẹ́bọ òun ní kíni o, òun là bájà. So báyìí ni àfàwà Muhammad bin Abdul Wahab pẹ̀lú ìkúnlọ́wọ́ bin Saud. Ìgbà tí Ọlọ́run wá fún wọn ní ìjẹjà, àjọsọ náà ni pé òní kúrò lọ́dọ̀ wa. Nǹkan tó padà wá bí al-Mamlakatu al-Arabiya as-Saudiya tó bí kingdom yẹn ni, torí pé àwọn ni wọ́n pèpè jihad tí wọ́n dẹ̀ fún dáwà tawhid, tí wọ́n fún ní support, tó sì jẹ́ májẹ̀mú wípé ẹ̀yin family Muhammad bin Abdul Wahab, ẹ̀ máa jẹ́ alu Sheikh. Tẹ́ bá ń gbọ́ kìnnìkan kan Sheikh, alu Sheikh, alu, àwọn family Muhammad bin Abdul Wahab, àwọn tí wọ́n ń jẹ́ tó ń dipò ìjọba mú, àwọn ní family Muhammad bin Saud. Ìyẹn ló padà bí al-Mamlakatu al-Arabiyya as-Saudiya. Nítorí wá ṣẹlẹ̀ yẹn, kí ni ususu dáwà, principle wo gan ni dáwà àfọwà Muhammad bin Abdul Wahab, kí ló dúró lé lórí? Tó kó tá a bá fẹ́ criticize nǹkan, ó yẹ ká kọ́ wo pé kí ni principle dáwà nǹkan, kí ló dúró lé lórí. Àkọ́kọ́ nú ẹ̀, at-tawhid.
Ìmọ̀ Ọlọ́run lọ́kan ṣoṣo, ẹ má ṣe bọ́, ẹ má pa nǹkan mi papọ̀ mọ́ Ọlọ́run. Wàdẹ̀lílù qawluhu ta'ala, bẹ́ẹ̀ ṣe máa rí inú tíra rẹ̀ nu. Wàdẹ̀lílù qawluhu ta'ala, ọ̀rọ̀ kan ẹ̀rí kan ni, ọ̀rọ̀ kan ẹ̀rí kan ni. So tọ́ bá takò ó múra. Wàdẹ̀lílù qawluhu ta'ala, wàdẹ̀lílù qawluhu ta'ala, ìwọ wá sọ nǹkan bí gbà náà. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Lẹ́ẹ̀fì mọ̀ pé àwọn tí ń takò dáwà yẹn bí ìgbà tí wọ́n ń takò dẹ̀lílù qawluhu ta'ala náà ni. Ẹlẹ́ẹ̀kejì òun náà ni at-ta'lim, ìmọ̀ kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́, ìmọ̀ àti kíkọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́. Torí pé dáwà kan ẹ lè sustain rẹ̀ kó wà láti gbà yẹn di ìsìn tí kì bá ṣe pé ó dúró lórí ìmọ̀, orí ìmọ̀ olódúró lé lórí. Ẹlẹ́ẹ̀kẹta, al-amru bil ma'ruf wan nahyu anil munkar. Ìmọ̀ tá a mọ̀ yẹn, ká máa pa àwọn yẹn láṣẹ dáadáa, ká sì máa kọ̀ wá bàjẹ́. Ẹlẹ́ẹ̀kẹrin, munasahatu wulatul umur wa ta'atuhum, kéèyàn ó súnmọ́ àwọn olórí, kéèyàn ó dẹ̀ máa tẹ̀lé àṣẹ wọn. Ó ń bẹ nínú dáwà afáàmọ́ bin Abdul Wahab. Bákan náà, tahkimu shar'illah, ká lo òfin Ọlọ́run. Ìtàfí máa sọ pé àfáàmọ́ bin Abdul Wahab apààyàn ni, àwọn èèyàn kan lọ mú nǹkan kan jáde. Ẹnìkan ṣe zina nígbà tí wọ́n ti establish dáwọ́là ní Dir'iyya, ẹni ẹ wá ṣe zina, ó sì wà confirm pé ó ṣe zina. Kí ni ìdájọ́ ẹni tó ṣe zina tó ti kọ́ lé, tó ti níyàwó lé? Kí ni wọ́n sì rẹ̀ ló kó pa? Àwọn èèyàn bá sọ pé apààyàn ni Muhammadu Abdul Wahab, wọ́n tún pààyàn, mùsùlùmí náà tún pa ó. Ebọ́lọ̀ náà ló ní ká pa. Àwọn nǹkan yẹn ni àwọn èèyàn máa ń ṣàjọ. Takimu shar'illah, nígbà tá a ti establish dáwọ́là ìjọba ẹ̀sìn báyìí, ẹ jẹ́ ká máa lo ṣẹ̀ríà lọ. Eléyìí nìkan tí ó ṣẹlẹ̀ ní àsìkò yìí. Ṣubuhat waftiraat, àwọn ìrújú tí àwọn èèyàn máa ń sọ àti irọ́ tí wọ́n máa ń pa nípa afa Muhammad bin Abdul Wahab, ká ṣe ní kankankan nítorí àsìkò. Àkọ́kọ́ náà ẹni tí wọ́n máa ń sọ nípa wọn ni wípé tàṣíṣù dínín jẹ̀dídín wà madhabin jẹ̀dídín bismil wahabiyya, wípé ẹ̀sìn tuntun ló mú wá, ideology tuntun, school of thought tuntun míì ló tún mú wá tí wọ́n ń pè ní kíni o, wahabism. Nínú àwọn èyí tí wọ́n máa ń sọ láti fi ba dáwà yìí jẹ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, bugdu nabi sallallahu alayhi wa sallam wa inkaru karamati salihin. Wọ́n ní kò fẹ́ràn ànábì rárá. Ẹ̀rí tí wọ́n sọ pé ànábì ọ̀lọ́lá, sáwọn tó ń sọ pé ànábì ọ̀lọ́lá tá a lè fi tọrọ, sáwọn náà fẹ́ràn ànábì. Kódà wọn ò respect karama àwọn ẹni Ọlọ́run, torí pé wọ́n lọ wó ìtàn ilé tí wọ́n mọ lórí sàárè. Ìtumọ̀ ẹni pé wọn ò pa àwọn ẹni Ọlọ́run lé. Ẹlẹ́ẹ̀kẹta, takfirul muslimina wa qitalihim wa qitaluhum, pé wọ́n pe gbogbo àwọn mùsùlùmí ní kèfèrí, wọ́n sì máa ń ṣe kíni o, wọ́n máa gbógun ti àwọn mùsùlùmí. Ẹlẹ́ẹ̀kẹrin, taskhirul fatawa li ahwa'il muluk wa salatin, pé gbogbo fatiwa wọn tó bá sá ti bọ́ ọba lára mu, gọ́ọ̀mẹ̀ntì, àwọn ò ní ṣe fatiwa kan tí ó yàtọ̀ sí ti gọ́ọ̀mẹ̀ntì. Gọ́ọ̀mẹ̀ntì ni ló ń darí wọn, paid scholars ni wọ́n. Tí wọ́n bá ti sanwó fún wọn, ìtìjọba bá ti fẹ́ kó wọ́n sọ ni wọ́n máa sọ. Wal istidlal bidhillihim, lábẹ́ òjì àwọn ọba, àwọn gọ́ọ̀mẹ̀ntì ni wọ́n máa ń sápamọ́ sí, wọn èlé sọ òótọ́ ọ̀rọ̀. Ẹlẹ́ẹ̀karùn-ún, alijumudul fikiri, wọ́n ní wọn ò wà dáwà, wọn ò wà flexible, wọ́n wà conservative, pé tí wọ́n bá ti dúró lórí nǹkan báyìí, wọn èyí wà flexible, wọ́n sá do wọ́n lé lórí rẹ̀ ni. So gbogbo àwọn ẹ̀sùn àti irọ́ pípa yìí tí wọ́n pa lórí dáwà àfa Muhammad bin Abdul Wahab, eléyìí kò rí bẹ́ẹ̀. Àkọ́kọ́, wàhábíyà, sísọ dáwà yìí ní orúkọ wàhábíyà yìí, irọ́ pátápátá ni. Dáwàtu tawhid, dáwà tawhid ni. Àfa Muhammad bin Abdul Wahab wọn ò sọ lórúkọ kankan, àwọn tó tẹ̀lé wọn ò sọ lórúkọ kankan. Àwọn èèyàn ni wọ́n lọ dáadáa parọ́ tí wọ́n lẹ̀ ní orúkọ ìyẹn dẹ̀ ṣe tuntun. Wọ́n sọ ànábì náà ló kọ́, sallallahu alaihi wasallam.
Sọ ànábì ló kọ́. So tí nǹkan bá dáa, àwọn yóò fún lórúkọ tí ò dáa, ìyẹn ṣe tuntun. Ẹlẹ́ẹ̀kejì ni wípé tó bá ṣe wípé dáwà tàwíìdì yìí náà fi ń pè ní wàhábíyà ẹ̀, khalas, kò sí wàhálà. Ojú òtìyàn láti sọ wípé ana ṣe kádà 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 alhambali, ana ṣe kádà kádà alimaliki, abẹ́ẹ̀kọ́. Ẹ tó bá sọ pé kíní kàlí wàhábí, ẹ wàhálà tiẹ̀ nìyẹn. So yóò ní ìdí nìyẹn tó yẹ pé ẹ ní rí àwọn ọmọ kéwà fún àwọn Abdul Wahab kán wá máa kọ tíra lórí rọ́dù lórí wàhábí. Nítorí ẹ bá pè wá bẹ́ẹ̀, wàhálà tì í tó bá ti jẹ́ pé ìtẹ́ pè ní wàhábí, àwọn tá à ń sọ yẹn náà lẹ pè ní wàhábí, khalas. Bó tilẹ̀ jẹ́ wípé àfa Muhammad bin Abdul Wahab wọn ò pèrè àwọn bẹ́ẹ̀, ṣùgbọ́n nínú ìtàn tíra yìí, ọjọ́ ti lọ, wọ́n pè ní Tashihu Khata Ìtàríkì Hawla Alwahabiyya, taalif Dr. Muhammad bin Saad Ashuwair, kì í ṣe Abdulsalam Shuwair o, má gbèsè gbẹ̀rẹ̀ wọn. Tíra yìí, téèyàn bá ń ka àwọn ìtàn, àwọn kan bẹ nínú àwọn Khawarij, ìpín àwọn Khawarij, wọ́n máa ń pè wọ́n ní alwahabiya. Tẹ́ ẹ bá wá ń kà nínú tíra àwọn àáfàá súnà gan, àwọn àáfàá súnà máa ń pè wọ́n ní firqatun dọ́ọ́là. Mo rí ẹnìkan nínú social media tó gbọ́tọ̀ ẹ máa kà fún wọn nínú tíra àáfàá súnà wọn gan náà ni wọ́n ti sọ, tí wọ́n ní firqatul wahabiya firqatun dọ́ọ́là, tíra súnà ni, àáfàá súnà ló sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n alwahabiya ìyẹn ọ̀tọ̀ ni o. Àfáà tó kọ tíra yìí ni wọ́n gbé jáde pé tẹ̀sí khata tàríkì hawla alwahabiya. Sẹ́rí àwọn ẹni yẹn, orúkọ ẹni yẹn, orúkọ rẹ̀ ni Abdulwahab bunu Abdulrahman bunu Rustum, òun lorúkọ tiẹ̀, Abdulwahab bunu Abdulrahman bunu Rustum. So ti wà báyìí, asilu Farisi ni, Persian ni. So nínú àwọn tí àwọn Khawarij ẹ ò ní àwọn ẹni yìí, ibẹ̀ làwọn ni wọ́n fi sí. So tá a bá bá pàdé nínú ìtàn àwọn yẹn ni tẹ́ ẹ bá rí nínú tíra súnà tí wọ́n bá sọ pé alwahabiya firqatun dọ́ọ̀là, èyí tó ń rí fáà sí ni Abdulwahab bin Abdulrahman bin Rustum yẹn. Ìtàn tí ẹ̀dẹ̀ ní ó ti pẹ́ ṣáájú kí Muhammad bin Abdulwahab kóhun tó wáyé. Ìgbà wo ni, sẹ́ńtírì wo ni Muhammad bin Abdulwahab ṣẹ̀ṣẹ̀ dé? Ẹnìkan ní ẹ nínú àwọn ọmọ kéwù Muhammad bin Abdulwahab, àwọn náà kọ́ àwọn Ibn Taymiyyah ń kéwù. Ẹ gbọ́rọ̀, bó ni Muhammad bin Abdulwahab ṣe kọ́ Ibn Taymiyyah ń kéwù? So látara àdé eléyìí, àwọn ọ̀rọ̀ tí wọ́n ń sọ nípa wàhábíyà yìí, àhesọ ọ̀rọ̀ lásán ni. Bákan náà, láti sọ pé tekfir, pé wọ́n ń kàfàrà gbogbo àwọn èèyàn, wọ́n ń pa àwọn èèyàn ní kèfèrí, afa Muhammad bin Abdulwahab lójú ayé wọn gan, gbogbo ìgbà ni wọ́n mọ̀ correct pé àwọn ò pa àwọn èèyàn ní kèfèrí. Kódà àwọn ọmọ kọ tírà lórí dọ̀wábìtú tekfir, kí ni nǹkan tá a rí ká tó lè pèèyàn ní kèfèrí, wọ́n kọ tírà lérí ẹ̀. Bákan náà, wọ́n bẹ kọ ọ̀pọ̀lọpọ̀ rọ̀sáìl, wọ́n mọ̀ kọ lẹ́tà sáwọn èèyàn, agbọ́pọ̀ ẹ sọ báyìí, ní tẹ́ ń sọ nípa wa yìí o, kò rí bẹ́ẹ̀ o. Nínú ọ̀rọ̀ àfọ Muhammad bin Abdul Wahab, wọ́n ní yakulu sheikh wàlá ukaffiru ahadan minal muslimina bidambin, èmi ò lanu mi kí n pe ẹnìkan ní kèfèrí rí látara pé ó ṣẹ lọ́hùn. Wàlá akhrujuhu, wàlá ukhrijuhu min da'iratil Islam, wàlá ukhrijuhu min da'iratil Islam, mi sì lè sọ pé nìkan pé mo mú jáde kó nu Islam nítorí pé ẹ̀ṣẹ̀ gbàtí mi sínú àwọn Khawarij. Wàyàkúlù aidan wàkọ́ọ̀lùkùn ìtẹ́ ń sọ wípé innana nukaffiru muslimin, tẹ́ ń sọ pé à ń sọ pé kèfèrí làwọn mùsùlùmí, kayfa taf'aluna kada, kí ló mú yín tẹ̀ fi ń sọ báyìí? Kayfa taf'aluna kada fa inna la nukaffiru muslimin bal ma kaffarna illa al-mushrikin. Tá a bá sọ pé kèfèrí lẹ́nìkan, ẹbọ la rí tá a dẹ̀ establish pé ẹbọ lẹ́ni yìí ń ṣe la fi pò ní kèfèrí. Ṣùgbọ́n ká rí mùsùlùmí kan ká sọ pé kèfèrí ni, kò sí nínú dáwà eléyìí. Ọ̀rọ̀ Imam Ibn Abdul Wahab fúnra ara wọn ò ní eléyìí. Wàmínha nínú nǹkan tó tún sọ, ma dhakartum Wọ́n lè sọ pé anni ukafiru jami annas illa man ittaba'ani. Lẹ́ẹ̀fì mọ̀ pé gbogbo nǹkan sọ yìí, wọ́n sọ lójú ayé tiẹ̀ náà wípé ẹ̀ ń sọ wípé gbogbo èèyàn ní kèfèrí àfẹni tó bá dúró lórí tàwíìdì súnà. Ẹ̀rí pàwọn èèyàn náà máa sọ pé àwọn oníṣòkòtò rẹ̀ bá ti kalẹ̀, kèfèrí ni ọ́. Tó bá ti dáńgbọ̀n sí, kèfèrí ni ọ́. Tẹ̀ nǹkan máa sọ bẹ́ẹ̀, àwọn wàbíyà kíní kankan. Wọ́n sọ lójú ayé afa Muhammad bin Abu Hab. Kí lè sì tí wọ́n sọ? Wọ́n ní wa minha ma dhakartum anni ukafiru jami'a an-nas illa man ittaba'ani. Nínú àwọn ọ̀rọ̀ àsọgbọnú tẹ̀ ń sọ, òun náà ni wípé ẹ̀ ń sọ wípé mo pe gbogbo èèyàn ní kèfèrí àfàwọn tó bá tẹ̀lé mi nìkan, tó bá ṣe tí mò ń ṣe nìkan ni mùsùlùmí. Wa az'am anna ankihata gayra sahiha. Wọ́n ní ẹ̀sìn sọ wípé gbogbo nìka tí wọ́n ṣe nìka bátil ni. That is, gbogbo àwọn tí wọ́n ti fẹ́ra wọn tí wọn ò gba dáwà tèmi yìí, nìka àwọn kan lọ tún ṣe. Ẹni mo sọ bẹ́ẹ̀. Wàyà ajaban aban ẹ wà rí mà kayfa yadkhulu hadha fi aqli aqili. Ọ̀rọ̀ yìí, bó ni yóò ṣe lè rápálá wọnú ọpọlọ ẹni tó ní làákàyè? Bó lè yẹn ṣe lè sọ báyẹn? Aliyakulu hadha muslimun? Ṣé mùsùlùmí kan lè sọ̀rọ̀ ọ̀rọ̀? Àwọn kàfírù ebèrè gan ò lè sọ. Àwọn àrífù, àwọn majnun. Wàyàkúlù aidan, ó tún sọ wípé wà amal qawl, ọ̀rọ̀ tẹ́ ń sọ wípé inna nukaffiru bil umum, tẹ́ ń sọ wípé akàn gbogbo yẹn ní kèfèrí, fadhalika min buhtanil a'da, irọ́ táwọn ọ̀tá pamọ́ wa ni. Alladina yasudduna bí an hadha din. Kò sí ìdí táwọn fi ń ṣe bẹ́ẹ̀ ni pé wọ́n fẹ́ gbógun ti, wọ́n fẹ́ kọ́ dí àgbọ́yé ẹ̀sìn àwọn èèyàn nípa ẹ̀sìn yìí ni. Wa naqulu subhanak hadha buhtanun azim. So nípa ọ̀rọ̀ wípé wọ́n ń kàfàrà àwọn èèyàn, ara o, dọ̀wábìtú tẹkfíìrù ń bẹ. Kódà látọjú ayé Sheikh Islam Ibn Taymiyyah, àwọn tíra yìí ni àfọwọ́ Muhammad bin Abdulwahab ń kà tí wọ́n ń ṣàlàyé fáwọn yẹn. Òun fúnra rẹ̀ ò jáde kó lóun kàfàrà ẹ̀ nìkan. Dọ̀wábì táwọn àfáà ti gbé kalẹ̀, ẹni tó bá lè ṣe léyìí o, ó di kèfèrí. Kì í ṣe pé àwọn kàfàrà gbogbo èèyàn o. Bákan náà, látara wípé wọ́n lẹ̀ bẹ́bẹ́ máwọn olórí àkọ́kọ́ àdáàwá tí wọ́n gbé lọ́wọ́, àfi tá a bá fẹ́ tara wa jẹ lọ́yà kù, dáwà tí yóò ṣiṣẹ́, tí ó sì fẹsẹ̀ múlẹ̀, tí ó sì tàn ká, annasu aládìní mulukihim. Al-arabu yaqul annasu aládìní mulukihim. Tẹ́ bá wọ ìlú kan, ẹ̀sìn tó bá wọn ń ṣe, àwọn olórí wọn ń ṣe ń bẹ̀, wọ́n ó enforce ẹ̀ léwu yẹn lérí. So ẹni tó wá fẹ́ kí dáwọ̀ òun kó spread dáadáa, target ẹ̀ gan làwọn abẹnugan. Táwọn yẹn bá ti gbà á, yọ sàn délẹ̀. Tọ̀ríkọ̀tù dáwà ni. Kí ni ẹ̀rí? Nígbà tí wọ́n la mọ́ pín zaka, nínú àwọn tá a fún ní zaka, wal mu'allafat, ṣé mùsùlùmí làwọn yẹn? Àwọn àfáà jẹ́ ká mọ̀ wípé àwọn wọ̀nyí làwọn tí wọ́n yé ṣe mùsùlùmí, ṣùgbọ́n tí wọ́n lágbára, tí wọ́n lè fìyà jẹ àwọn mùsùlùmí. Tẹ́ bá ń fún wọn zaka, ìmọ̀ kan gba Islam. Tí wọ́n bá sì gba Islam gan, wọn ò ní dín yín lọ́wọ́. Dáwà rẹ̀ ò tí ì pé tó bá sọ wípé ó mọ̀ ṣe dáwà in isolated fáwọn tí àṣẹ ń bẹ lọ́wọ́ wọn. Kò sásìkò ni àwọn àtàrù wà. Nǹkan tí kọ́là láà kọ́là Rasul tó yẹ pé odidi ọdún kan kò tí ì ṣiṣẹ́, authority yóò pàṣẹ ni pé ọ̀yá, evacuate bẹ̀. Gọ́fúnà ló sọ bẹ́ẹ̀, ó ti dàṣẹ náà nìyẹn. Tí gọ́fúnà yẹn, àṣẹ tí wọ́n ń bẹ lọ́wọ́ rẹ̀, tí àwọn àfáà bá súnmọ́, tí wọ́n fi òdodo yé, àṣẹ ẹnu rẹ̀ yẹn náà yóò máa lò lórí kíni o, lórí òdodo ni. Kí wàá ní ìyàtọ̀ tó ń bẹ láàrin súnsúnmọ́ àwọn olórí ti manhaji ahli sunna wal jamaa àti súnsúnmọ́ àwọn olórí manhaji harakiya? Ìyàtọ̀ wà ń bẹ. Manhajul haraki tí wọ́n ní wípé a fẹ́ yí àga, a ní interest níbi ipò yẹn. Ìdí nìyẹn tẹ́ fi mọ́ rí dáwọ́ àwọn tí mo ní problem tó lórí ẹ̀ bá ti pé òkè ẹ fẹ́ yàgàlá, wọ́n bá dí pẹ̀lú wọn. Ìyẹn ló ṣẹlẹ̀ ní Misra.
Ṣùgbọ́n dáwà àfa Muhammad bin Abdul Wahab sọlọ́n fẹ́ di olórí náà, ìwọ náà ni Muhammad bin Saud wọlé. Muhammad bin Saud sì ní òun ló declare jihad, torí pé òun ní imam, òun láláṣẹ, ó sì sọpọ́ọ̀tì dáwà. Ṣòyẹ́ lẹ́ẹ̀fì lè mọ̀ wípé ìsúnmọ́ lórí yẹn láti lè fi ẹsẹ̀ tọ́lọ́run ọba rinlẹ̀ ni, kì í ṣe pé láti fẹ́ gbà, torí pé nínú ìròyìn àfa Muhammad bin Abdul Wahab, kánà zahidan fi dunya. Bó o lẹ ṣe fẹ́ kí dáwà yín ó láṣeyọrí nígbà tó ṣe wípé bí àwọn ará ayé ṣe ń lé ayé lẹ́yìn náà ṣe ń lé ẹ̀sìn yóò bá túta. Ńgbẹ́ bá jà pé kàn fi ṣe kíní kan ò sí ń bẹ̀, oníbò náà ṣe pín àwa mùsùlùmí ká débẹ̀, ńgbẹ́ débẹ̀ ṣe bá rẹ̀ sìn yín tàwa, ṣe bá rẹ̀ sìn yín níta. Ọlọ́run ò ní ràn yàn lọ́wọ́ pẹ̀lú àníyàn tí ò dáa. La kò sí tó burú kí mùsùlùmí ó nínú food, nínú sultọ, nínú hukuma, ṣùgbọ́n àníyàn wo? Ìdí nìyẹn tẹ́ ẹ fi rí pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ dáwà dáwà ẹ lọ Egypt dísìn, ẹ sì wo dáwà àfa Muhammad bin Abdul Wahab, kò lè má rí bẹ́ẹ̀, torí pé Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, Ọlọ́run Ọba ní wa'ada Allahu alladhina amanu minkum wa amilu salihat la yastakhlifannahum kama istakhlafa alladhina min qablihim wala yumakkinannahum lahum dinahum alladhi irtada lahum wala yubaddilannahum min ba'di khawfin amna ya'budunani. Tawhid ni. Tẹ́ ẹ bá ti fi síyáṣà sípò tawhid, ẹ lè láṣeyọrí, torí pé wa'ada Allahu alladhina amanu, àdéhùn Ọlọ́run ni, Ọlọ́run ni ó mú yín dúró, ni ó kó ìjọba lé yín lọ́wọ́. Ṣùgbọ́n ká máa fẹ̀sìn bójú, kó ṣe wípé síyáṣà gan ipò ẹ ṣe rí ọmọ ìyá wa kan tàbá ti kíjì mọ́ tán, yóò bá wa sọ̀rọ̀, yóò bá wa sọ̀rọ̀, ọmọ ìyá wa ni ẹ bí a ṣe ń jẹ wáyé, kánsẹ́lọ̀ lọ́fẹ́ sí o. Ọwọ́ agbé mẹ́kẹ́ ẹ ìgbà tí mo ronú títí tí mo rí pé ò sí ń bẹ̀, ò sí ń bẹ̀, ẹ oníbò náà ṣe pín ẹ so ìyá ń jẹ mùsùlùmí, ìjà gbọ́ra. Ìwọ tó ń sọ̀rọ̀ yìí, ó ti ta ilé rẹ̀ náà, gbogbo ọkọ̀ tó nílò ti ta, tá ló ń tàn jẹ? Who is fooling who? Tó bá débẹ̀, kí ló owó kí ló kọ́kọ́ ṣe? Èyí tí ò já ṣe yọrí ó ṣẹlẹ̀ ní Ọlọ́run ó sọ pé òun má dé òun ṣe. So látara àdí eléyìí, ìmọ̀ afẹnu àléébù kan dáwà àfa Muhammad bin Abdul Wahab pẹ̀lú bó ṣe súnmọ́ ìjọba, ìsúnmọ́ ìjọba tiẹ̀ yàtọ̀ sí tiyín o, ló fi láṣeyọrí. Ọlọ́run mọ̀ wọ àníyàn ìsúnmọ́jọba tiyín, Ọlọ́run sì ti rá níyàn yín, ó ní òjò láṣeyọrí. Aqimu dawlatal Islamiyya fi qulubikum takum fi biladikum. Inú ọkàn yín ní kẹ́ ti establish Islamic State àkọ́kọ́, Ọlọ́run ó establish ẹ̀ nílùú yìí. Tó látara di eléyìí, gbogbo awuyewuye pé wọ́n súnmọ́ ìjọba, wọ́n súnmọ́ gbá, gbogbo èyí ọ̀rọ̀ tí ò ní túmọ̀ ni. Alijumudul fikiri níparí ìròrí wípé ẹ wọ́n wà conservative, a máa wà conservative lórí ọ̀rọ̀ àkídà, àbí sọ́lọ́ ó pè méjì ni, a lè wà flexible lérí ẹ̀. Sòtẹ́ pé ibi tẹ́ ẹ ti fẹ́ kí mọ́nájì yóò wà flexible láyé, kò lè wà flexible. Ọlọ́run ò pé méjì, ẹyọ kan náà ni. A lè sọ pé torí wípé a fẹ́ wà flexible ká wá sọ pé tán bá ti bá a kírun jọ kan, àwa náà lọ lé ìjọsìn, àlọ́ church, àwa náà lọ sí ibẹ̀ kíní kankan, a lè ṣe. So láwọn abala abẹ yẹn, Ọlọ́run sọ, ànábì sọ, ẹ̀wọ̀n tá a bá ní ká wo àwọn challenges, àwọn kíní kankan láà, ẹ lè yí òfin Ọlọ́run bá padà. Ṣùgbọ́n àfa Muhammad bin Abdul Wahab yìí, flexibility pọ̀ nínú manhaj wọn. Ní tí ó yọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọn kọ lẹ́tà sáwọn èèyàn ọ̀tọ̀ nkùlú, kódà wọ́n tún lọ bá wọn pé ní tẹ́ ń sọ yẹn mi ṣe, wọ́n tún lọ bá wọn, wọ́n tún ṣàlàyé ẹ̀ fún wọn. Ìyẹn nìkan kọ́, nígbà tí wọ́n establish dawla Islamiyya tán, Tẹ́ bá lọ wo system tí wọ́n fi gbé ìlànà ìjọba yẹn kalẹ̀, ẹ̀rọ Ọlọ́run bá yẹn wá àtijọ́ mi nìyẹn. Ètò àwọn n tó ní í ṣe pẹ̀lú judiciary ó wà lọ́tọ̀, ètò àwọn ọmọ ogun ó wà, ètò mọ̀rọ̀bìtún ó wà, ètò àwọn tí ó kù díẹ̀ káàtó, bó láṣẹ mọ kéta fún wọn nínú ìlú. Ló fi jẹ́ pọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn ò fẹ́ kí dáwà yẹn gan owó, nítorí pé wọ́n rí adùn rẹ̀, wọ́n ráǹfààní ẹ̀. Nínú àwọn hikima tó wà ń bẹ̀ nìyẹn, wọ́n rí wípé ó bíríǹgì dáadáa wá, ó sì mú ìfọ̀kànbalẹ̀ wá. Ìlú tó yẹ pé tẹ́ bá ń lọ, wọ́n lè jí ọ gbé, wọ́n lè jáwó gbà lọ́wọ́ rẹ̀. Hatal an biladu tawhid al-mamlakatu al-arabiyya saudiya, lóòrù ọ jáde, ó mọ lọ anywhere bí tó bá fẹ́ lọ. Dáwà yẹn ló bí yẹn o. Ẹni bá ṣe zìnà, ẹlẹ lóko, ẹfun lẹ́gba, dáwà yẹn ló bí yẹn o. Masa ẹ sàárẹ̀ anabi sàlám, ẹ má sọ dóòsà, subhanallah. Mamlakatu al-arabiyya saudiya harasa Allah subhanahu wa min kulli su. Èmi máa ń ṣe mà, ẹni tó bá lọ saudiya, tó bá lọ ṣe Hajj àbí umra, ọ̀tọ̀ ló mọ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run á mọ̀ dúpẹ́ tó ṣe pé bí ìlú fi Káàbà sí. Tí ẹ bá lọ ṣe bẹ̀ ni owó láàmú ibi táwa fún ẹ bọ làwọn yóò máa ṣe ń bẹ̀, ṣùgbọ́n wọn ò ní gbà wọn ní la haram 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 haram, ẹnìkẹ́ haram náà, ẹ kú fẹ́ràn ànábì ọ̀hún, ẹ ọ̀rọ̀ aláìmọ̀ká, ṣé wọ́n lọ wá fẹ́ràn ànábì ìyẹn tẹ́ fẹ́ sọ ànábì dòṣà? Gbogbo nǹkan yẹn náà wọ́n ń kàǹtì against wọn pé wọn ò já wọn korí bọ ibi tán sànábì sí, pé àwọn fẹ́ bà lọ́wọ́, àwọn ti kọ lẹ́tà kan, yóò yà yín lẹ́nu ìsìta ẹlòmíì ò kọ lẹ́tà, ó fẹ́ sọ síbi tán sin ànábì sí sẹ́mọ̀ tí wọ́n bá wá jẹ́ wọn ó ṣe, wọn ò ní ẹ̀ fẹ́ràn Saudi, ò fẹ́ràn ànábì. Afa Umar ibn Khattab radiyallahu ta'ala anhu, kọ́lọ́ wọn bá kó bá yọ́nú sí wọn, wọ́n gé igi kan lásìkò wọn. Ṣé ẹ̀ mọ̀kẹ́ bẹ́ẹ̀ àtú Ridwan, abẹ́ igi tààtà ṣájára tọ́lọ̀ mẹ́ńṣẹ̀ yẹn, igi yẹn sì exist tánàbí fi lọ, tábàkiri fi lọ. Afa Umar wá rí pé bíi káwọn èèyàn lọ mọ ìjókòó lábẹ́ igi wọn ká máa ṣàdúrà, ẹ lọ gé dànù. Ó lé lára àwọn èèyàn, ẹ gé. Ọlọ́run ló ní wọ́n gé o. Tí wọn ò bá gé, bóyá táwọn ìbá máa ṣe ziyara, wọ́n bá tún lọ Hajj ni. Bẹ́ẹ̀ yẹn dé Saudi lẹ́ni, tọ́ba ní ẹ Baki, níbo ni sàárè ìyá wa Aisha? Wọ́n ní gidam tàró gidam, máa lọ wájú wàmìnìwúnà taluf kéda títí tó tún fi jáde bọ́ta, wọn ò ní ó tiẹ̀ lè dá mọ̀. Ṣùgbọ́n ẹ̀yọ́ ọmọ ìyá mi, Ọlọ́run ṣe ń rọrùn fún ọ lọ sí Misra, lọ ibi tí wọ́n sin Imam Shafi sí, ó mìírí Ibn Hajar Asqalani, àwọn tó ṣe pé àwọn gan ní gbòǹgbò súnà, tábà lè padà wáyé ni àwọn gan ní ó yọjú gà sí, àná yọjú gà sí. A lọ ṣe ziyara, èmi àti Abu Ayman ní Misra. Àwọn kan, àwọn ìyá kan bí ìyá jẹ báyìí, wọ́n tún fi gbálẹ̀ pé ká máa sọ owó sí mu. Ẹni ṣe bí ẹ̀ tún máa gbowó lọ́pọ̀lọpọ̀. Buldan larabiya bó ṣe rí nìyẹn. Saudi lẹ̀ ti lè rírun nǹkan yẹn, kò sí ní tó bí tó ju dáwà yẹn lọ. Àjẹpẹ́ ẹni tí bá wà ń gbógun ti dáwà yẹn, ọ̀tá ẹ̀sìn ni wọn. Ẹ fẹ́ dáwà padà sídìí ẹbọ ni. Nínú ìlú ìta wà yìí, nílùú Ìbàdàn, mo forúkọ bọ àdúgbò yẹn láṣìírí. Ọmọ agboolé yẹn sọ fún mi fúnra ẹ̀ pé ní agboolé àwọn, à ń sọ̀rọ̀ nípa alkuburiyun, àmọ́ láwọn kuburiyun àwọn tó ń sin sàárè, àwọn ò sí Nàìjíríà. Ó lóun ó mú mi débi tó wà níbàdàn gan. Mo bá tẹ̀lé wọ́n kọ́ bí mọ́sálásí báyìí, inú wọ́n ṣe sàárè ṣéwù kan síbẹ̀. Ìgbà tá a wọ bẹ̀, àwọn kan sá dì mọ́ sàárè yẹn. Ó ní sí mo rẹ́ni tí mò ń wò ó, ó ní oṣù kẹfà rèé tó ti débi, pé èso nìkan nìkan jẹ, pé ó fẹ́ di wòlíì. Mo tí kò ní kírun ni, ó ní irun náà níbẹ̀ náà níbi sàárè eléyìí ṣe ìlú kankan nìbàdàn, nífẹ̀ẹ́ dárúkọ àdúgbò ni wọ́n wà mẹ́.
Àwọn yẹn náà wọ́n mọ̀ sọ pé àwọn wàbíyà, àwọn wàbíyà, àwọn wàbíyà. So ìdí yẹn pé ẹ má jẹ́ wọn ó dẹ̀sìn rú mọ́ yín lọ́wọ́. Gbogbo nǹkan ni wọ́n lè gbà lọ́wọ́ rẹ láyé tó déwájú Ọlọ́run tó ṣe manage. Má jẹ́ wọ́n gba tawhid lọ́wọ́ rẹ o, má jẹ́ wọ́n gba tawhid lọ́wọ́ rẹ, torí pé ìyẹn ò ṣe manage wájú Ọlọ́run. So níparí, ẹ̀kọ́ wo la kọ́, àǹfààní wo la rí níbi dáwà àfọwà Muhammad bin Abdul Wahab? Àkọ́kọ́ nínú tá a kọ́ ń bẹ̀, òun náà ni wípé Yorùbá wọ́n ní ọmọ tí ó bá ti já sàmú, àtifúlù lẹ́dì yakunu àríman fil mustaqbal wà fi sọ́gárì yìí yata'adham. Ọmọ tí ó bá ti já sàmú láti kékeré ni ó ti ẹ̀yin ẹ̀ mọ̀ gbogbo àwọn tọ́lọ̀ ń fẹ́ fi sàmì láyé, ìpìlẹ̀ wọn máa da, àárọ̀ wọn máa da. Wò bó wọn náà ṣe lo àárọ̀ tiẹ̀. Ẹ wo Muhammadu bin Abdul Wahab, ẹ wo bó ṣe kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ bàbá rẹ̀. Ó bẹ̀rẹ̀ pẹ̀lú Al-Qur'an. Ìwọ tí ó bá tí ì sí Qur'an gbèsè ayé rẹ̀, nǹkan tó tóbi ló miss. Lọ mójútó nínú ẹ̀kọ́ tá a fẹ́, àtọkùnrin àtobìnrin. Ìpìlẹ̀ gbogbo ìmọ̀ nìyẹn, Al-Qur'an. Tó bá ti bọ́ tí A for apple ti gbà á, ó lè dá padà báyìí nígbà tó wà fún ta, ó sì lè dá padà mọ̀ kí Qur'an. Àwọn èèyàn ń kọ́ Qur'an, àwọn èèyàn ń ha gan. Ẹlẹ́ẹ̀kejì, kí ìdílé ó jẹ́ ìdílé ìmọ̀, ó dáa púpọ̀. Kí ni nǹkan tó fẹ́, impact wo ni ọmọ rẹ̀ ó lè sọ níjọ́ iwájú pé ìyá mi ló kọ́ mi ní kinní, bàbá mi ló kọ́ mi ní nǹkan? Oríire tó pọ̀ wá wà ń bẹ̀ ni pé ọkọ ọmọ rẹ̀ lal Qur'an, gbogbo bàtí bá ń ka Qur'an láyé, ó tún máa gbalada. Kódà nǹkan míì tí ò tó bá wọn, àtàṣáhùd, ọmọ mi bọ́ sí ń sàtáyà, èmi ni mo kọ́. Gbogbo àti báyìí tàṣáhùd yẹn, ó máa gbalada. Ẹ jẹ́ ká mọ̀ yẹn nínú ìgbésí ayé àfa Muhammad bin Abdul Wahab. Bákan náà, ẹ jẹ́ ká mọ̀ wípé gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ nímọ̀, al-ilmu la yunalu bi rahatil jasadi, innama al-ilmu ala jisri ta'ab. Ìmọ̀ èyí ó ṣe wàhálà ni o. Ìmọ̀ yìí wá báyàn nínú yàrá. Àfa Muhammad bin Abdul Wahab ẹ ó jáde. Bákan náà, hajj, nínú téèyàn máa kánjú tètè ṣe tọ́lọ́run bá bóyá láṣìírí, ó ní hajj. Ìjọba àlùbáríkà tó pọ̀ wà ń bẹ̀, yóò shape life èèyàn. Ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀, ó fẹ́ wọnú ayé, ó parí, ó serve, owó tó rí tùjọ, Ọlọ́run fún àlùbáríkà sí ẹ́. Kámúrì kọ́là kọ́kọ́ gbà kọ́ mọ́ gbé kámúrì wálé. Kí ló sọ mọ́? Lọ sí hajj, wá bẹ lọ́n tó ju kámúrì lọ. Tó bá wà ní Mashar al-Haram, bẹ lọ́n. Kéèyàn ó ní lọ́wọ́, kéèyàn ó ti kékeré káwọn ọmọ èèyàn lọ́kàn ti ṣe hajj, àlùbáríkà tó pọ̀ ó wà ń bẹ nínú ìṣẹ̀mí àwọn ọmọ yìí. So látara àdí eléyìí, kékeré ní àfa Muhammad bin Abdul Wahab, bàbá rẹ̀ ti mú lọ sí hajj, ó tún wá ìmọ̀, ó jáde, ó wá mọ̀. Alẹ́kọ́, kéèyàn ó ní lẹ́kọ́ pẹ̀lú àwọn mashayikh, á orí tó ga ni. Àwọn àfáà mi ń bẹ tó pé èèyàn máa ka tírà wọn, níjọ́ téèyàn bá pàdé wọn, èèyàn mọ̀ pé tíọ́rì ní téèyàn ń kà. Tí wọ́n bá ń sọ̀rọ̀, ẹ mọ̀ pé ní tí mo kà ò yé mi, mo ṣẹ̀ṣẹ̀ understand ẹ̀ gan ni. Pẹ̀lú kọ́dà kan sọ̀rọ̀ láàrin ìṣẹ́jú 5, kéèyàn máa sojú kòkòrò liqa ulama wal mashayikh, kódà kó ṣe pé 30 minutes lè yóò fi jókòó pẹ̀lú wọn. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn àfa táfà Muhammad bin Abdul Wahab tí wọ́n bá pàdé. Bákan náà, gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ ṣiṣẹ́ ẹ̀sìn, tí ó jókòó àáfà, tí ó ṣe dáwà, tí ó fẹ́ yí ìròrí àwọn èèyàn padà kúrò níbi àìdá lọ síbi tó dá, ìmọ̀ lèèyàn máa ń ní. Fàákìdù ṣẹ́yìn láyò tí ẹni tí ò ní nǹkan kì í búyàn. Fọganáísà ní ọ́ ò gbélé mọ́, o ti lọ jáde 20 ọdún. Ṣé wọ́n ní ká ẹ máa pọ́, ẹ máa pọ́ táyà nínú mọ́sáàsì ni? Tó bá mọ̀ pé o fẹ́ máa ṣe dáwà, fáìn, kò sí wàhálà, bọ́ọ̀lù kéwù lọ kéwù. Afa Muhammad bin Abdul Wahab ó kéwù, ó nímọ̀, ìmọ̀ sì dúró sí lára. So gbogbo ẹnikẹ́ni tó bá sọ pé òun ò ṣe nǹkan kan míì mọ́, iṣẹ́ tòun báyìí ó wá sí ni.
Ẹlòmíì orí social media, Kùránì rẹ̀ gan ọ̀yanjú. Ẹ mọ̀ rẹ́ sí àwọn èèyàn, ọ̀rọ̀ tó ń lọ kó má dàbí ẹni pàwọn náà ò ní dá sí i. Àtijẹ́ta ni mo ti fẹ́ ṣe fọ́nrán yìí, ṣùgbọ́n àwọn èèyàn sáà ń dà mí láàmú pé kémi náà sọ̀rọ̀. Ọ̀rọ̀ wo ló ń sọ? So látara àdé eléyìí, dáwà tí ó tọ́jọ́ orí ìmọ̀ ni ó rọ̀gbọ̀kún lé lórí. Ẹ̀yin náà ẹ wo àyíká, ẹ wo àwọn dáwà tó bá dúró lórí òdo. Òṣèlú ní ó padà kàn yẹn, òṣèlú ní ó padà dà, àbí kó padà di bídíà. Ẹlẹ́mọ̀ kéèsì gbogbo dáwà tẹ́mi rẹ̀ ó bá gùn yóò rọ̀gbọ̀kún lórí ìmọ̀ ni. Àríyẹn mú nínú tán afa Muhammad bin Abdul Wahab. Bákan náà, nínú àwọn ẹ̀kọ́ tá a rí mú nínú ìgbésí ayé afa Muhammad bin Abdul Wahab, bí èèyàn bá wá nímọ̀, ọlá àlùbáríkà ìmọ̀, barakatul ilmi fi nashrihi, kéèyàn ó lò ó ìkọ́yàn lẹ́kọ̀ọ́. Afa Muhammad bin Abdul Wahab, wọ́n pa nǹkan mẹ́ta papọ̀. Wọ́n ń ṣe tíà kó lè dọ́dọ̀ àwọn tọ́nà wọn jìn. Wọ́n ní ìkọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ gangan tá ń kọ́ wọn láti reproduce irú wọn. Ẹlẹ́ẹ̀kẹta, muhadaratul aama, general lecture. Mo fẹ́ ká ronú sí mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀. Gbogbo ẹni tó bá jẹ́ àfà, general public lecture kò sọ àwọn èèyàn dáfà o, ẹ kàn create awareness ni. O lè reproduce irú rẹ̀ níbi public lecture, torí pé oníkàlùkù kan wà gbọ́ náà ni ní tí ó ṣe wọn láǹfààní wa gbọ́. Ṣùgbọ́n ẹni tí ó máa sọ bíi tiẹ̀ ń yóò jókòó, yóò kọ́ ni. Èèyàn lè ṣe workshop lórí bọ́n ṣe ń kan wardrobe, tóníkàlùkù náà ó dẹ̀ máa sọ ẹ̀ kíní kan, tẹ́ bá fi ìṣó, tẹ́ bá gbagbagbagba, everybody ó sọ. Ṣùgbọ́n ẹni tí ó máa kàn án yóò lọ jókòó tì, yóò kọ́ ni. Ẹ mọ àtẹ̀lé halkọ sheikh nìkan nínú àwọn tùlábù sheikh ó sínú tùlábù ẹ̀ rárá o, ó sì ń bẹ̀. Ẹni tó lè ṣàǹfààní pẹ̀lú muhadara àmọ́ àbí alakot, ẹni tó ti ní nǹkan lára tẹ́lẹ̀. Ṣùgbọ́n pé kò sí wáàsí kan tẹ́mi lọ gbọ́, ó ṣàǹfààní fún ọ, yóò fún ọ ní general awareness nípa tó yẹ kó yé ọ nínú ẹ̀sìn. Ẹnìkan ò sì ní pé ajá lọ́bọ̀ fún ọ, ṣùgbọ́n mọ̀ pera rẹ̀ láàfáà gbà rárá o. Tó o bá fẹ́ ṣe yẹn, ọ lọ jókòó, ọ lọ kọ́ ni. Àfa Muhammad bin Abdul Wahab, wọ́n láwọn tí wọ́n ń kọ́. Ìdí nìyẹn tó fi jẹ́ pé dáwọ̀ àwọn ọ̀parẹ́. Ẹ mọ̀ gbọ́ ali sheikh, ali sheikh, ẹ mọ̀ ra àwọn ọmọ, àwọn àrọ́mọdọ́mọ ali sheikh, ẹ mọ̀ rí wọn. Ọ̀pọ̀lọpọ̀ tíra àwọn àrọ́mọdọ́mọ wọn ló tún ṣe ṣẹ́rí rẹ̀. Wọ́n wá láwọn ọmọ kéwú lọ kankún tí wọ́n kọ́ ní ó jẹ́ kí dáwà yẹn ó parẹ́. Sọ afọ́ ò lè sọ pé òun gba tító pẹ̀lú pé alukọ̀ bí ọ̀nà méje ni mo ní. Ó dáa, ṣùgbọ́n kọ́ àwọn èèyàn láti produce irú rẹ̀ náà. Njọ́ tó o bá sí nílé, ẹni tí ó tà wá la halkọ̀. Ṣùgbọ́n tó bá yẹ pé àgbọ́dà ara lásán ni, kò ní sẹ́ni tí ó lè bọ́ síwájú. Àfa Muhammad bin Abdul Wahab, wọ́n ń kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ pẹ̀lú sísọ wọ́n di àfa onímọ̀. Wọ́n ń ṣe general lecture, bákan náà wọ́n dẹ̀ ń kọ́ tírà. So ẹ̀kọ́ wà ń bẹ̀ yẹn fún gbogbo ẹnikẹ́ni tó fẹ́ lo ìmọ̀, tó dẹ̀ fẹ́ kí ìmọ̀ rẹ̀ ó ní impact, tó sì fẹ́ kí ẹ̀mí dáwà rẹ̀ tó fẹ́ kó ṣe kí ni o, tó fẹ́ kó gùn. Nínú àwọn ẹ̀kọ́ tá a mú bẹ̀ ni. Bákan náà, nínú àwọn ẹ̀kọ́ tá a mú nínú ìtàn ìgbésí ayé àfáwà Muhammad bin Abdul Wahab, òun náà ni wípé gbogbo nǹkan láyé yìí, kéèyàn ó máa ṣe ní sísẹ̀ntẹ̀lé. Ìjọ tá a bá ga kọ́là kọ̀ọ̀nù, ìjọ tá a bá ga kọ́là kọ̀ọ̀nù. Marahilu dáwà wọn: marhalatu at-tamhid, marhalatu at-tatbiq, marhalatu at-tamkin. Wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú mọ́kọ́ àwọn èèyàn, wọ́n ń ṣe wáàsí fáwọn èèyàn. Ìgbà tó di wípé ó di ọ̀rọ̀ pé tó bá dogun kó dogun, wọn ò ìgbà tí èkú dà tó tẹ̀ wọ́n lọ́wọ́ ni o, wọ́n sì wà lábẹ́ ìjọba tó declare. So jihadu tí wọ́n yàtọ̀ sí ìwọ tó jẹ́ mọ́mú mọ́sálásí kan tó wé láwà ní jíwìnrín kan, Àbọ̀ ọjà mi rẹ̀ ẹgbẹ́ kan pé ayálàlì jihad, ayálàlì jihad, rárá o, ó yàtọ̀ o. Ẹ̀sìn bí afa Muhammad bin Abdul Wahhab náà, rárá, ó yàtọ̀ síra wọn, ó yàtọ̀ síra wọn. Bákan náà, nínú àwọn ẹ̀kọ́ eléyìí tá a rí mú nínú ìtàgbésí ayé àfàwà Muhammad bin Abdul Wahhab, òun náà ni wípé kò sẹ́nìkan tí ó ṣe dáadáa àbí tí ó pèpè sí dáadáa tí ò ní lọ́tà. Orúkọ tó jẹ́ wọ́n pè ọbẹ̀, torí pé níbi kan ba ọkọ rẹ jẹun làwọn èèyàn fi ní gbọ́ ìntọ́ ń sọ. Tẹkọ́ mọ̀ kí táwọn èèyàn bá tẹ́tí gbọ́, wọn ó gbà ń tó ń wí. Nínú àwọn nǹkan tó sì ran àfa Muhammad bin Abdul Wahhab tó ràn wọ́n lọ́wọ́, nǹkan méjì kan ń bẹ tọ́lọ́run bá papọ̀ fún yàn, èèyàn máa ń láṣeyọrí. Yálà ojó lórí ni, àbójá àfa ni, àbójá imam, kéèyàn ráyé sá, kó mọ̀ ní para hàn, kó sì jẹ́ ọlọ́rẹ̀. Méjèèjì sábà papọ̀, illa ma Rahima rabbi. Ẹlòmíì ọlọ́rẹ̀ ni, ṣùgbọ́n onípara hàn náà nílé ayé. Kéèyàn wá jẹ́ni tó ráyé sá, tó tún wá tún jẹ́ ọlọ́rẹ̀, ìròyìn méjì tó fẹ́ takora wọn ni. Níta dẹ̀ ń pè ní pé èèyàn ráyé sá, ṣe é mọ̀ pé o ti rí ayé yẹn, ó ṣẹ̀ṣẹ̀ wá sá ni. Ìwọ tó ṣe pé o rí 5 million gan rí láyé, ọ̀wá ló ń ráyé, ṣé ayé gan sá fún ọ? Ṣé àlẹ́ bẹ́ẹ̀ ṣe mí nínú àwọn tó ráyé sá lòun wá? Ìwọ wo ayé gan tó wá rí pọ̀ ń bọ̀, yọ gbà bòmí lọ, ó rí ayé yẹn gan, ó rí rí. Ṣùgbọ́n ẹni tó ti wọ inú ayé, táyé gan fira rẹ̀ bẹ̀ ni wọ́n ń sáfáyé yẹn là ń pè lóra ayé sá. Àbí túmọ̀ ẹ̀kọ́ orí ayé wà sá. Àfa Muhammad bin Abdul Wahab orí ayé, tó bá fẹ́ di ipò ńlá mú nínú ìlú, ó rí, ṣùgbọ́n ó sá fún. Síbẹ̀síbẹ̀ ó tún wá jẹ́ ọlọ́rẹ̀. Kódà nínú àwọn ìtàn rẹ̀ míì, yóò lọ yá owó láti lè fi gbọ́ bùkátà àwọn èèyàn, wọn àmọ́ fàkiri. So gbogbo ẹnikẹ́ni tí yóò kó yẹn jọ, tí ayé tí wọ́n sù pẹ̀lú ẹ̀, yóò yàwọ̀, kò sì ní ní ọ̀kánjúà sí ti ń bẹ lọ́wọ́ àwọn èèyàn. Bákan náà, nínú àwọn ẹ̀kọ́ èyí tá a kọ́ níbí, ó ní wípé dáwà tó bá ti dúró lórí àtàwhíd, ẹ̀mí rẹ̀ máa gùn ọ́. Gbogbo pèpè tí ẹ bá ti rí tí wọn ò bá ti fi àtàwhíd ṣáájú rẹ̀, ẹ sá fúrú pèpè ẹ o. Agbègbè pèpè tí wọn bá ti ń sọ wípé ẹ má ṣe wá sí tàwhíd torí pé tàwhíd yóò tún mọ́sáàsì, ẹ sá fún pèpè wọn, torí pé àtàwhíd, ìmọ̀lọ́n lọ́kan, òun ló lè mú ìfọ̀kànbalẹ̀ wá, òun ló lè jẹ́ káyé ó dáa, òun ló lè jẹ́ kálíkì àmọ́ èèyàn ó dáa. Torí pé téèyàn bá lọ pàdé Allah subhanahu wa ta'ala pẹ̀lú ẹbọ, èmi máa ń sọ̀rọ̀ kan wípé àyè máa rìn kórí ó mọ́ jì, má jẹ́ ó jì síbi ẹbọ. Ibi tí wọ́n bá jì sí kójọ́ máa jì síbẹ̀, má jẹ́ ó jì síbi ẹbọ. Torí pé Ọlọ́run sọ fún Anabi sallallahu alayhi wa sallam, Ọlọ́run la in ashrakta la yahbatanna amaluk wa la takunanna minal khasirin. Dáwà tó wá ṣe wípé látòkè délẹ̀ rẹ̀ tawhid ni. Ṣe mọ̀ pé tẹ́nìkan bá ń sọ pé dáwà òun dáwà terrorist movement ni, ẹ mọ̀ pé ẹni yẹn kàn jẹnu ẹ̀ yá kọ́ wá proof ẹ̀. Ọ̀rọ̀ kan pẹ̀lú ẹ̀rí ni, wa dalilu qawlihi ta'ala, wa dalilu qawlihi, wà ẹ̀ ká gbogbo tíra afa Muhammad bin Abdul Wahhab abi Allah subhanahu wa ta'ala kó má ṣe bá yọ́nú sọ wọn, kó bá kẹ́ wọn o. Kí Ọlọ́run ọba kí ó má jẹ́ kí iṣẹ́ náà Ọlọ́run má jẹ́ ó parun láéláé, rahmati ya arhamara. Erípa rẹ̀ òun ló sàdé gbogbo bí o, erípa rẹ̀ òun ló sàdé bí o. Òun la jókòó yìí, òun la ń kírun, òun la ń ṣe súnà, làwọn ọmọbìnrin ń borí, Alhamdulillah. Dáwà rẹ̀ òun ló lápá o. Tó bá lọ jẹ́ wípé dáwà ṣíà tàṣáyò òun ló lápá, gbogbo lè tán rí ànírí o, ànírí. Bó jẹ́ pé dáwà khawarij, dáwà tó kharijiya ànírí. So dáwà asàlàfíà, dáwà manhaj ahli sunna wal jama'a, òun ló mọ mọ́ àlàáfíà wa. A kírun, a kẹ́kọ̀ọ́ ẹ̀sìn wa, a mọ̀ kí ló tọ́, kí ni tí ò tọ́. Gbogbo àwọn tí wọ́n máa ń ṣe wáàsí tí ń ṣayé láǹfààní, ẹ lọ wo àwọn àbá súnà.
Èyí tó bá ti yàtọ̀ séyàn, tó bá sọ dáadáa níbẹ̀rẹ̀, tó bá ti ń di àárín, ẹ máa rí tí ó máa sọ. Àwọn òun yà wèrè o, òun sá lórí o, àfa tó ń sá lórí, ẹ ti máa rí òun sá lórí, òun lè nàyà lóòká tó o, òun òkè ń torí tọ́lọ́run o. Ẹ lè rà àfa súnà kan káwọn máa sọ̀rọ̀ báyìí. So dáwà yẹn, òun làwọn àfa súnà ta afárá pẹ̀lú ẹ̀. Kì í dẹ̀ sórí àfa Muhammad bin Abdul Wahab, kì í sórí ẹ̀ ló ti bẹ̀rẹ̀ o. Ìntàfà wa Muhammad àfa Sheikh Islam ibn Taymiyyah, ní tí wọ́n pèpè sí nìyẹn. Ibn al-Qayyim ọmọ ké wọn, ní tí wọ́n pèpè sí nìyẹn. Al-a'imma al-arba, gbogbo Imam Malik, Imam Abu Hanifa, gbogbo wọn, ní tí wọ́n pèpè sí nìyẹn. Ní táwọn tabi'un pèpè sí nìyẹn. Ní táwọn sàhábà pèpè, nítorí pé ní tí wọ́n gbọ́ lẹ́nu anabi sallallahu alaihi wasallam. So abẹ́ Allah subhanahu wa ta'ala kó má ṣe mú wa dúró lórí tawhid, kó mú wa dúró lórí ìjọ kan ṣoṣo Allah, kí Ọlọ́run bá kí ó sì sọ wa níbi ìṣìnà àti bídà. Wa sallallahu wa sallama ala nabiyyina Muhammadin sallallahu alaihi wa sallam wa ala alihi wa sahbihi wa sallama taslima. Subhanakallahumma bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Ọmọ ẹ̀yà wa kan nínú àwọn tí wọ́n parí ní fútàǹbì, inú àwọn ọmọ ẹ̀yà dáadáa ni, wallahu hasibuhu, àtàwọn bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ìjókòó kan ó wá pa wá pọ̀, nítorí kí n fẹ́ sọ̀rọ̀ yìí sẹ̀mọ́ ọ̀rọ̀ àwọn èèyàn, táwọn èèyàn bá ti sọ̀rọ̀, àwọn èèyàn ó kàn píkì ọ̀rọ̀. Ìjókòó wọn wá pa wá pọ̀ níbi nìka Abu Ayman. Àfa yìí wọ́n wá ń ròyìn rẹ̀, òun náà wá ń ròyìn ara rẹ̀ wípé nínú àwọn ọmọ kéwu Ustaz Lukman Idris Koni ni àwọn wà, nínú àwọn tó kọ́ àwọn làwọn wà. Èmi wá ń ṣe tẹ́bíríà pé odidi ìmáàmù ńlá nìwọ náà, odidi èèyàn ńlá nìwọ náà, àwọ̀ ọ̀kọ́ Ọlọ́wọ́n ọba ló fi mọ̀ yìí ọ. Ṣé gbogbo ara tóun fi mọ̀ dá yìí sáwọn aláwa kọ ni? Ọlọ́wọ́n ọba ló fi mọ̀ ọ́, Ọlọ́run lè là wá ní sábàbí. So èyí tí àwọn èèyàn wá mú jáde ńbẹ̀ ni pé àwa ò kọ́ ọ. Àwọn èèyàn bá wà ń lẹ̀ pé sọ́tán àwọn àfáà rẹ̀ ganan ti ṣe kí ni o. Ẹni táwọn àgbà tẹ́mi gbà lérò ni pé ọ̀rọ̀ Ọlọ́run ló fi mọ̀, Ọlọ́run lè lọ wá ń sábàbí. Ṣé ẹ bá kọ́ tí ọba yìí ń kọ́? Èmi ò sì sábà nífẹ̀ẹ́ gbogbo àwọn tẹ́síkìyà yẹn lọ títí. Tọ́lọ́run bá ti rí òun ó fi mọ̀ mọ́, yóò fi mọ̀. Bó bá lò wá sábàbí fáìn, tí ọba sì lò wá yóò lẹ lómi fún Ọlọ́run ti sọ pé ó jáfa. Ìyẹn ni kọ́sùdù tèmi. Ṣùgbọ́n àwa ò kọ́, wọ́n bá gbé kiri. So lóde tó fẹ́ tún sọ, torí pé ayélujára la wà yìí. Àáfàá Christopher Ọ̀táyẹmí nínú àwọn tó kọjá lọ́dọ̀ wa ni tó lè ṣe dáadáa. Ó kéwú ní Markaz Darus Sunnah, ó sì nílapa dáadáa lórí ọ̀rọ̀ dáwà nígbà tó wà ní Fútàmbí. Ó nílapa dáadáa lórí dáwà activities ní campus nínú Fútàmbí. Erípa rẹ̀ ò parẹ́, kò sì fi ọ̀dọ̀ wa lẹ̀ láti máa kẹ́kọ̀ọ́ ní Markaz Darus Sunnah. Nínú àwọn tí wọ́n kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ wa ló wà. Ṣùgbọ́n eléyìí tó jẹ́ ká sọ, tí ìbá ti pa àwọn èèyàn fẹ́ lo nǹkan yẹn against ẹ̀, èmi sọ pé Ọlọ́run ló fi mọ́. Àwa náà máa kẹ́kọ̀ọ́ ní gbogbo wa. So yẹn o kò síjà kìíní dòdò pé ẹnìkan kẹ́kọ̀ọ́. Ọlọ́run ló fi ìmọ̀ ló fi mọ́, kọ́lọ́n kó fa àlùbáríkà sí, kó fi mọ̀ mẹ́ni kọ̀ọ̀kan wa náà. Ṣùgbọ́n ìyọ pé àkọ àkọ so ti nínú àwọn tí wọ́n kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ wa òun ló wà o. Torí pé ayé social media nísìn, èèyàn ní ó tún mọ̀ gbé káàkiri pé ọbí wọn láwọn ò mọ̀ rí, àmọ́ rí o. So ti yé lọ kọ́lọ́n kọ́ ọlá tó bẹ̀rẹ̀ kó tún gbogbo adúró lórí dáadáa. Wa sallallahu wa sallama ala nabiyyina Muhammad sallallahu alayhi wa sallam wa ala alihi wa sahbihi wa sallama taslima. Subhanakallahumma bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Eléyìí tá a sọ yẹn, àwọn tíra pọ̀ rẹ́gẹ́dẹ́ tá a lè kà lórí ọ̀rọ̀ yẹn. Àwọn yẹn ti kọ tíra, àwọn yẹn, I mean, first degree, thesis, masters, PhD, ọlọ́rẹ́gẹ́dẹ́ lórí afa Muhammad bin Abdul Wahab, da'awatuhu al-islahiyya. Ẹ lérí ká sọ pé harakatuhu al-islahiyya o, da'awatuhu al-islahiyya, torí pé ọ̀tọ́ bá translate da'awatuhu al-islahiyya òun ló bá ń bẹ. Kọlọ́mọba tí ọlá rẹ̀ gẹ́lẹ́ ta wí, Ọlọ́run tó ṣe wá láǹfààní. Subhanakallahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.